Lẹ́ mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá látòkè délẹ̀ tá a wà ní diaspora. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo á kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Àjíǹde ara máa jẹ́. Àyè tó ní kálukú wà, àsìkò tó ní kálukú wà, mo fàsìkò náà kí oníkálukú. Àwa tá a wà lọ́wọ́ àárọ̀, mo kí wa pé ẹ káàárọ̀. Àwa tá a wà lọ́wọ́ ọ̀sán, mo kí wa wípé ẹ káàsán. Àwa tá a wà lọ́wọ́ ìrọ̀lẹ́, mo kí wa pé ẹ kú ìrọ̀lẹ́. Àwa tá a wà lọ́wọ́ alẹ́, mo kí wa wípé ẹ káalẹ́. Àwa tá a wà lọ́wọ́ òru, mo kí wa wípé a kú àjìn. Iṣẹ́ oníkálukú yóò máa pé wa o. Irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá. A ní jáde àìwọlé, a ò ní jáde àìwọlé, a ò dẹ̀ ní rin àrìnfẹsẹ̀ sí. Àkóbá àdábá, ọlọ́mọdé ká rí. Àwa tá a wà nílùú ọba, má jẹ́ ká rogun immigration o. Má jẹ́ ká rìn há. Ẹni tá ó mọ̀, ìrìn tá ó rìn, iṣẹ́ tá ó gbà, fàájì tá ó lọ ṣe, ọ̀rẹ́ tá ó wà lọ, ọ̀rẹ́ tí ó wà wá wá tá a pa sìn, tá a fi bọ́ sọ́wọ́ àwọn immigration tó fi dì wá nípa ìyàká padà sórílẹ̀ Yorùbá àbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ ká rìn. Àníyàn wa láti jáde kúrò nílùú, àníyàn wa tá a wà nílùú náà, ọ̀yẹ́ àwọn tá a wà lórílẹ̀-èdè yìí káàkiri gbogbo àgbáyé wípé ká ṣiṣẹ́, ká wá túnlẹ̀ Yorùbá ṣe, ká ṣiṣẹ́, ká tún mọ̀lẹ́bí wa ṣe, ká tún ara ṣe, ká tún wá ṣe, ká tún ẹ̀yìn ṣe. Ọlọ́run bò ní já oníkálukú ní tàmá. Àwọn ọ̀nà tá a ti wá rìn, tá a sì dájú àwa ti gbà, táṣìírí wa ti bò, Ọlọ́run bò ní tó àṣírí wa, kò ní ba àárín ibẹ̀ yẹn jẹ́. Àwọn ibi tó wá kù díẹ̀ káàtó fún oníkálukú, tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, oníkálukú lọ́mọ ẹ̀ náà. Ẹ má jẹ́ ká tara wa. Ibi bàtà ti ń ta oníkálukú, oníkálukú dábẹ́ mọ̀, Ọlọ́run wa mọ̀ bẹ̀ jù wá lọ. Kọ́lọ́run ọba kó á bọ́ abomi ìtùnú, kó bá abomi ìtura sí i. Àmì àṣẹ. Àwọn ogun tó wà nínú ayé wa tó ti ṣẹ́, Ọlọ́run jẹ́ kó gbórí mọ́. Àwọn èyí tí èsì Ọlọ́run bá wa ṣẹ́ ní kíákíá. Àmì àṣẹ. Àdúrà tá a rántí àti àwọn àdúrà tá ò rántí, ẹ̀rọ náà bá bá wa gbà á ṣẹ. Aburú ayé, aburú àlìkíámọ́, Ọlọ́run bá fi sọ̀rọ̀ àfi sọ gbogbo wa, àwa tá a wà nílé, àwa tá a wà lókè òkun. Àmì àṣẹ. Ṣé a rí fídíò tá a fẹ́ wò yìí? Ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ gan-an. Fídíò yìí ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ gan-an. Ìdí nìyẹn o tẹ́mi máa fi ń sọ fún wa wípé fọ́nrán yẹn tó bá wù ó kó tún wò wọ́n á bẹ̀ lórúkọ ọlọ́ba. Ẹ bá wa pín ká, ẹ bá wa ṣí ààrẹ kó jáde, kí ìyá bá rí kó pe màmá, tí màmá bá rí kó pe bàbá, tí bàbá bá rí kó pe ìyá, ká pe àwọn ọmọ jọ, àwọn tá à ń gbàtọ́, ká pè wọ́n jọ, ká po nílé, ká pa ládùúgbò, ká pa àwọn tá a jọ wà láyìíká. Ẹ jẹ́ kó ní kálukú subscribe sórí channel yìí. À ń gbé àwọn fídíò sí jáde láti máa fi kọ́ àwọn ọ̀dọ́ langba lọ́gbọ́n ni. Ntọ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àwọn tó jìn sọ́fìn ti jìn sọ́fìn, kí lọ́nà àbáyọ fún wa? Ṣùgbọ́n àwọn táwọn jìn sọ́fìn, ká dá òfin mà, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀dọ́, ká má lọ bọ́ sínú alágbálúgbú omi òkun ayé, ká má lọ bọ́ sínú kànáà ayé, ká má lọ bọ́ sínú kànga, ká má lọ rún lápárún lẹ́sẹ̀ inú ẹ̀. Kó wá jẹ́ pé ẹni tó bá tún lálùyọ náà, àsára ayé kó máa bá a, kó lọ má jẹ́ kó rí bí àmì àṣẹ. Ìdí nìyẹn tàbí ń gbá àwọn fọ́fọ́rẹ́ yìí jáde. Yẹn ládẹ́ máa fi ń sọ fún wa wípé ẹ̀yin olóyè alálùbáríkà èèyàn tẹ́ ti subscribe sórí channel yìí, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, tó ti dáná ọ̀rọ̀ wọ̀ ní bàjẹ́. Ẹ̀kan náà ní subscribe, ẹ̀kan notification for lifetime. Àwọn olóyè alálùbáríkà ẹ̀ tẹ́ pé a ti ń wo fọ́nrán bọ̀, a ò tiẹ̀ rántí ká subscribe, ilé ayé wọn náà ò ní bàjẹ́ o, jíjẹ mímu wa ò ní nira, tó ti dáná ọ̀rọ̀ wò ní fọwọ́ bàjẹ́ kan. Á subscribe nísìn ká lè ráǹfààní ẹ̀. Àwọn olóyè alálùbáríkà èèyàn tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ ní láti rí fọ́nrán tá à ń ṣe jáde, a kú oríire, mo kí wa kú oríire. Tá bá wá wo fídíò yìí, ká wò, ká tún wò, ká subscribe, ká tẹ notification button, torí pé táwọn fọ́nrán tuntun bá ń jáde, kó lè mọ bọ́ sọ́wọ́ wa. A wà lórí live ní agbésọ̀tì jáde ní àwọn èèyàn comment, wọ́n reply sí comment, kó jẹ́ pàwọn alákọ̀ọ́kọ́ máa rí ohun tó bá ń lọ, gbogbo nǹkan tó bá lọ lórí channel. Ìdí nìyẹn o. Ọ̀fẹ́ wa ló bá dé, ọ̀fẹ́ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì wa.
Àwa láwọn máa gbádùn ẹ̀ lọ, ẹ̀ẹ̀kan wá ní títí ayérayé. Fídíò táwọn wòye gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ subscribe, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, subscribed. Yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́ àgbò yẹn nírú báyìí. Ẹ fọwọ́ tẹ àgbò yẹn, àgbò yẹn paradà, yóò di aago 3. Àwa tó wà látòkè wá sálẹ̀, ìsì ti kọjọ́ wọ̀ tún fóònù yín, ìsì ti kọjọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá tí wọ́n kun ní ẹ̀ ń dúdú níbi fóònù míì, níbi fóònù míì wọ́n kún funfun, wọ́n wá kọ AWS ẹgbẹ̀rẹ̀ rẹ̀. Òun gangan ni ká tẹ̀, ká tẹ̀ báyìí. Tá a bá ti tẹ̀ ẹ́ yẹn nípa ti gba notification yẹn, ìtanilólobó láti gbà yẹn bí àláàtì lórí ní kété táwọn fúnra bá ti ń jáde, tá à ń jù sórí YouTube, tá a wà lórí live lórí YouTube, tá a gbé short jáde lórí YouTube, táwọn yẹn bá ń comment, tí wọ́n reply to comment, àwa làkọ́kọ́ tí a kọ́kọ́ máa dé ọ̀dọ̀ wa, àwa làkọ́kọ́ máa rí gbogbo àwọn nǹkan yìí wò. Ìdí nìyẹn tá a fi sọ pé ká subscribe. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan lé ayé wọ ọ̀nà kò ní bàjẹ́ jẹ́ mọ́, kò ní nira o. Ìgbà tá a bá ti wá subscribe tán yẹn, tá a wo fọ́nrán yìí, tá a tún wò, tá a bá wá wò tán, subscribe yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel gangan. Àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí, lẹ́yọ̀kejì, ẹyọ̀kejì, ẹyọ̀kejì tá a ṣe lọ sẹ́yìn gbà, ẹ wá wò wọ́n lẹ́yọ̀kan, ẹyọ̀kejì, ẹ wò wọ́n lọ. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò wọ́n sí làwọn fọ́nrán tuntun yìí ọmọ yìí, nítorí pé sísẹ̀ntẹ̀lé láti àwọn fídíò yìí bọ̀. À dẹ̀ ń ṣe é, à ń so wọ́n mọ́ra wọn kó fi kọ́ wa lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ká má jìn sọ́fìn ayé. Ẹnikẹ́ni tó bá sọ lábàpàdé àwọn fídíò, ẹ bá wa share rẹ̀ jáde. Ẹ jẹ́ káwọn tí ó ti subscribe náà subscribe, kó má jẹ́ pé ẹnìkan lè máa gbádùn rẹ̀, pàápàá jùlọ àwọn tó bá láwọn ọmọ tán ní fóònù, káwọn náà subscribe sórí rẹ̀. Ẹ mọ̀rú channel táwọn ọmọ yín ń wò, channel tí ó máa fún wọn lọ́gbọ́n, tí ó kọ́ wọn lọ́gbọ́n, tí ó fún wọn làákàyè, tí ó tọ́ wọn sọ́nà nílé ayé wọn, kò ní kẹjẹ́ kí wọ́n máa wò. Ètò tó wà nílẹ̀ láàárọ̀ yìí, a ó gbádùn akẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Fídíò méjì péré máa fi hàn wá, kéékèèké báyìí ni wọ́n. Ẹ rí i pé fídíò yìí fẹ́ kó gùn rárá. Ká wò ká tó rí nǹkan míì mú ṣe dáadáa nú ayé. Ẹ rí i pé ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, Màmá Esabod wọ́n gbé fídíò kan jáde bíi short báyìí, àti gbé fídíò yẹn jáde sẹ́yìn láfi ní tẹ́ bá wo fọ́nrán tó máa wo tàwọn tó wà lẹ́yìn, tí Màmá Esabod ń sọ wípé Fúnkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé le, bí Rónkẹ́ dẹ̀ ni Rónkẹ́, wípé ó bímọ fún Àgbàlá Gabriel, Pásọ Àgbàlá Gabriel, wípé ó bímọ fún Pásọ Àgbàlá Gabriel lẹ́jẹ̀ lè bí màmá ṣe ń sọ. Ṣé òótọ́ ni tàbí irọ́ ni? Sọjọ́ bẹ́ẹ̀ tàbí kò jọ bẹ́ẹ̀? Ọjọ́ gàtí ọjọ́ gàté, ọfẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtégàté, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Sáà ti mọ̀ pé ẹni tó wà nú ẹ̀ kú ni ló dé èèyàn jáde yẹn. A ó rà ṣírí níbi fídíò yìí ló fi máa sọ wípé mo sọ fún wa pé ká má fò. Gbogbo ẹni tójú bá ti ń kán tó bá bò fẹ̀rẹ̀ tó fẹ́ sàárín, tàbí ẹni tójú bá ti ń kán tó bò fẹ̀rẹ̀ tó fẹ́ lọ di ẹ́ǹdì, kí wọ́n ẹni bí ọmọ wulẹ̀ wo fídíò yìí mọ́, kọ́ má wulẹ̀ wo fídíò eléyìí mọ́. Ó sun owó ní ó sun dátà nọ́fà àkókò ṣòfò, kò lè rẹ́kọ̀ọ́ kankan mú jáde ńbẹ̀, torí kí fídíò yìí kọ́kọ́ wa lọ́gbọ́n làwa fi ń ṣe jáde, sísẹ̀ntẹ̀lé ló sì wà. Ká wá tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ láti bẹ̀rẹ̀ ká mú dópin, ńlá fìrò rere dìmú ńbẹ̀. Ẹ wá rí yẹn, ṣé lóòótọ́ ni Rónkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé le ló bímọ fún Pásọ Àgbàlá Gabriel, àbí Màmá Esabod kàn sọ ni, àbí Màmá Esabod kàn gbé jáde lásán ni? Tàbádẹ́wò màmá Lásàbí, á rí wípé bí màmá bá ń sọ̀rọ̀, yọmọ jọ bí comedy, yọmọ jọ bí tíátà, but màmá máa fa pàmò òkun yọ bí ọ̀rọ̀. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ fi bẹ̀rù màmá Esabod. Ẹ dẹ̀ rí i pé fọ́nrán màmá kan jáde láìpẹ́ ìjẹ́ sọ pé àwọn fẹ́ ti iná bọ ìdí àbí oko Prophet Táíwò Òjó, báwọn fẹ́ ti iná bọ̀ ń dì í, ìpè yóò jọ bí ẹ̀rín, yóò jọ bí ẹ̀fẹ̀, ó máa jọ bí àwàdà. Tí màmá bá jáde tán fún Prophet Táíwò Òjó, ara prophet ọkọ̀ ọ́, màmá ó gbé bàbá rìn làkàlàkà, màmá ó fi bàbá làkàlàkà, àfi kí bàbá ó dúore. Tí bàbá ò bá dúore, torí tí màmá bá dé pẹ̀lú àwọn points, ẹ má jẹ́ ká tara wa, wọ́n gbọ́n bàbá Táíwò Òjó, wọ́n gbọ́n rìrì kí ròyìn ọkàn bàbá lára.
Òǹkàlùkù ó dúró lọ́nà tó dáa. Ẹ rí i pé ní gbogbo wa fi ń pariwo, má pọ̀ jẹ́ pásítọ̀ kọ́ ọmọ rí àwọn ọmọ ìjọ jẹ, má pọ̀ jẹ́ pásítọ̀ kọ́ ọmọ rẹ ogunlọ́gọ̀ àwọn èèyàn kọ́kọ́ ọmọ rẹ wọn jẹ, kọ́ ọmọ hàn wọ́n lè mọ̀. Àwọn máa pé bàbá wa ní Olúwa, bàbá wa ní Olúwa, wọ́n wàá dákẹ́ jẹ́, wọn ò ní lè sọ̀rọ̀. Ilé mi fi ń gbé àwọn fídíò yìí jáde pé ẹ má kunu, ẹ má kunu o. Má torí pé èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó kó ẹ sínú páńpẹ́ ayé. Má torí pé òun wá ìrànlọ́wọ́ lọ́dún èèyàn kẹ́nìyàn sọ ọ́ di mùsùlùgọ̀, kó sọ ọ́ dọmọ ọ̀dọ̀, kó sọ ọ́ dẹrú. Bí ìrànlọ́wọ́ bá lè wá kọ́ wá, bí ó bá lè wá kúrò ń bẹ́ẹ̀. Ọlọ́run ní sọ láfẹ̀dà ibi tóun wà kó tó di pé yọ́rẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́ràn lọ́wọ́ débẹ̀. Má gọ́ra ẹ o, má gọ́ra ẹ o. Àǹtí Rónkẹ́ ọmọ aráyé le sáǹtí gọ́ra àbí kò gọ́ra ẹ̀? Ẹ rà sí ríbi fídíò yìí. Só gọ́ra rẹ̀ àbí kò gọ́ra ẹ̀? Sọ bọ́ sínú páńpẹ́ pásọ Àgbàlá Gabriel àbí ò bọ́ sínú páńpẹ́? Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ̀rọ̀ nípa pásọ Àgbàlá Gabriel wípé òun pọ̀ ràn àwọn èèyàn lọ́wọ́, òun gbé wọn jáde, òun lé wọn sórí igbá bígbà tí yẹn bá léṣu, tí yẹn lé ẹja sínú tírè, pé ẹ máa yọ owó wọn o, ẹ ṣàánú wa o, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ o. Òun ṣe táráyé ń rí. Ẹ dẹ̀ rí i pé ńlọ́pọ̀lọpọ̀ èèyàn rí ní diaspora tí wọ́n fi ń ju owó ńláńlá tí wọ́n ń jù sínú akóló rẹ̀, tí wọ́n ń jù sínú akóló rẹ̀, tí wọ́n ń jù sínú akóló rẹ̀. Ẹ rí i pé olómijé ẹlẹ́yinjú àánú ìlàwọ̀ ọmọ Yorùbá, àìfẹ́ kíyà ò jẹyàn. Pásọ̀ yìí ti wá lérò wípé òun ti fẹ́ sọ dojú ọwọ́. Ẹ̀yin bá tiẹ̀ wá sọ dojú ọwọ́ tí bá fi ń ṣe tí wọ́n ní wọ́n ṣe, ẹ rí wípé ọmọ aráyè ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá wá gbé yẹ̀wò dáadáa, ǹjẹ́ ọ̀nà tó yẹ tọ́tọ́ tó yẹ kó gbà lówó yẹn nígbà lò fún wa ńlọrọ ọmọ aráyé lójú làwọn èèyàn fi ń kígbe jáde, jàǹbá yìí pọ̀ o, ìnira yìí pọ̀ o. Ẹ rí i pé ìgbà tára ní Sista Mọ́rẹ́níkejì ọbẹ̀ jáde ní Pásítọ̀ Àgbàlá Gabriel. Muyideen ń pariwo jáde, ọbẹ̀ jáde, wọ́n rí ìta ẹ̀rí, wọ́n rí lọ́jà tí ń lọ gbàárù wípé àárù pé òun ju kó wọn wà nínú àgbàlá yìí lọ. Ẹ from fine pan to fire ni ẹni tí à ń jẹ́ ń tàtọ̀ lọ fẹ́ ṣàánú ẹni tó wà nù tírè nù náà tó bá fẹ́ kàn á jù nù náà tó wọn ní họ jáde, tó bá ráyè yọ họ jáde. Ìyá àbèjì ọmọ aráyé le pẹ̀lú ọmọ rẹ̀ Rónkẹ́ ọmọ aráyé le. Ẹ rí wípé àwọn náà padà bẹ́ẹ̀ta wọn kò nu ẹnu Àgbàlá Gabriel. Kí ló fà tí gbogbo wọn ń sá? Kí ló fà tí gbogbo wọn họ? Á dẹ̀ rí pélé tó kọ́ fún bàbá Súlè Suebebe, bàbá ti kú, ọmọ wo ló wá jogún bàbá? Ẹ wọnú igbó, inú igbó kìjikìji tó lọ kọ́lé sí fún bàbá Súlè Suebebe. Àwọn èèyàn ò tètè mọ̀, wọ́n rò páàrin ìlú ìní pásítọ̀ Àgbàlá Gabriel Church wà. Ẹ́sẹ̀tì rẹ̀ wọ́n rò páàrin ìlú ni, wọ́n rò kó súnmẹ́tì ìlú ni, àṣẹnú igbó kìjikìji ni. Àwọn pẹ̀lú ẹyẹ, àwọn ẹranko wọn jọ ń gbé ńbẹ̀. Ẹ wàá nìyẹn. Ṣùgbọ́n tó wá ń yà ẹ̀ lẹ́nu ni pé àwọn èèyàn kúnu ló dẹ̀ ń gbé mi bó ń gbé mi bá ń gbé àwọn fídíò yìí jáde pé ẹ má kúnu. Kí òbí kó kọ́ ọmọ rẹ̀ láti kékeré, kọ́ ọmọ rẹ̀ ó sharp, kọ́ ọmọ rẹ̀ ó jáfáfá, kọ́rọ̀ dá lẹ́nu ọmọ, kí ìpayò ó kúrò láyọ̀ ọmọ láti kékeré. Tí bá ń wọ ọmọ, kọ́mọ ó lè sọ jáde. Kóbi ọkọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Òbí tí ó bá kọ́ ọmọ ẹ̀ bẹ́ẹ̀, iṣẹ́ ṣe kúrò ọmọ bẹ́ẹ̀ lùgbàdo ayé o. Ìgbà táwọn aráyé dá owó jọ, kò ń ṣe pé wọ́n ló lówó, kó ń ṣe pásítọ̀ Àgbàlá Gabriel ló dáwó jọ fún wọn o. Wọ́n wá fẹ́ ṣoore fún àwọn tó ń gbé jáde. Òun ni ó máa decide, òun ni ó máa rò wípé n tó fowó ṣe nì, ibi tó ṣe sí nì, bó ṣe ṣe nì. Olóhùn kọ́lé fún yàn, kìí ṣe pílánì tó wà lẹ́mí àwọn tó nílé ìlọ ń kọ́, kìí ṣe bí ilẹ̀ tó wù wọ́n láti kọ́lé sí lọ ń kọ́lé sí fún wọn, kìí ṣe irú materials tó wù wọ́n láti lò ìlò ń lò fún wọn. Báwọn gangan ni wọ́n nílẹ̀ ni, bí wọ́n ló nílẹ̀ ni, bó o bù wọn ni, bó o tà á fún wọn ni, ò fún wọn ń wèé, kò sí wele kí wọ́n ní wọ́n lè fi fọ́ sọ̀yà wípé àwọn làwọn nílé. Èmi fi ń sọ pé ká má kunu o. Tó o bá lè jára ẹ, tó o bá lè kẹ́hùn sọ̀rọ̀, kí ló máa ṣẹlẹ̀? Wàá kẹtàn sáré kábàkàbà. Muyideen ó lè sọ̀rọ̀, kí ló padà kẹ́gùn ọ̀rọ̀ rẹ̀? Muyideen kẹtàn sáré kó nu ọgbà. Muyideen kẹtàn sáré kó nu ọgbà. Ìyá àbẹjọ ọmọ aráyé lè ò lè kẹ́hùn sọ̀rọ̀, wọ́n padà kẹtàn sáré kó nu ọgbà ni. Kí tiwọn má bàa wá rí bẹ́ẹ̀ la fi ń pariwo, là ń ṣàlàyé. Ìdí nìyẹn tá a fi ń gbà àwọn fídíò yìí jáde. Àwọn ọ̀fẹ́ gbé kánìkan kọ́ máa pè wá, kọ́ máa yìn wá.
Ẹ jẹ́ sí ọwọ́ wa kó ṣàdúrà fún wa. Iṣẹ́ ọwọ́ wa bá pè kejì náà ni ẹ jẹ́ kó ṣe, ṣùgbọ́n já ọmọ ẹ sí i láti kékeré. Ìwọ náà má dẹ̀ kúnu. Ẹ wo ogunlọ́gọ̀ millions táwọn èèyàn dá fáwọn èèyàn tí bàbá yìí fi, tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí fi lòun sọlá sínú ọgbà yẹn, inú igbó yẹn, táwọn èèyàn ò dẹ̀ lè sọ̀rọ̀. At the end of the day, gbogbo wọn ti kókó mẹ́. Ṣé léṣe rù bíi páálí ẹyin tó ṣe rù bí, tó ṣe rù bíi páálí mílíkì? Ilé wà ń bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oríwèé gbà pàwọn làwọn nílé, kò ṣeé tà, kò ṣeé gbé. Ó wá dohun ìbànújẹ́ tí gbogbo wọn ń wò. Ní là fi ń pariwo, là fi ń gbé àwọn fídíò yìí jáde, kọ́kọ́ wa lẹ́kọ̀ọ́, kọ́kọ́ wa lẹ́kọ̀ọ́. Rónkẹ́ ọmọ ìyá àbèjì aráyé le sókó sínú páńpẹ́ Pásọ Àgbàlá Gabriel àbí òkú sínú páńpẹ́? Ẹ rà sí rí bí fídíò yìí gan, ẹ rà sí rí gan. Mo fi sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti fò ọkàn fàwọ́ kò sòfò ní oṣù dátà ná. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìyá alásàbí lẹ̀ ń wò yìí o, ìyá alásàbí, ìyá Esabod, ìyá tí ọ̀ràn yàn, ìyá tí ò sẹ́ǹdì rárá, ìyá tá gbé gbogbo ìgbà ní ń jóyàn lára bíi wèrèpè. Màmá òkíà, ẹ rí pé màmá ti gbé jáde, wọ́n ti sọ sẹ́yìn wípé Rónkẹ́ ọmọ aráyé lè ó bímọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel àlẹ́jẹ́lẹ̀, bí màmá ṣe ń sọ. Màmá Esabod, sọ̀rọ̀ yìí ṣe kó dànù àbí kò ṣe kó dànù? Àtìgbà tí màmá ti sọ, lèmi náà ń gbá research ni mò ń gbá research ni mò ń gbá research lórí ẹ̀ láti mọ tí ń ṣẹlẹ̀ gangan, láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ ìní Pásọ Àgbàlá Gabriel, ṣé lóòótọ́ lóòótọ́ ni Pásọ Àgbàlá Gabriel ńlọ yánkè Sista Rónkẹ́ àbírọ́? Kí ni ń bẹ láàrin wọn? Kí ni màmá rí tí màmá fi gbé jáde wípé àló bímọ fún wọn, ó bímọ fún Pásọ Àgbàlá Gabriel? Ẹ rí i pé tí kì bá ṣe pé Pásọ Àgbàlá Gabriel gangan ọ̀yàwọ́, ẹ wá dúró ẹ̀sùn tí oníkálukú fi ń kàn. Eléyìí ń jáde, ọbọ̀ òun sùn lóòtẹ́ẹ̀lì o, kò fóun lówó, ọbọ̀ òun sùn lóòtẹ́ẹ̀lì o, ó fún un wàsó, ó fún oríṣiríṣi, tó wá jẹ́ wípé ọjẹ́rọ́ ọ̀jẹ́rọ́. Àfìgbà tí kan padà yọjú jáde. Ẹ dẹ̀ rí pé ìyá àbejì Twins Love, ẹ rí pé màmá yẹn ṣiṣẹ́ ribiribi lórí ètò bíbejì fún Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, táwọn tiẹ̀ ń bò ó, tí wọn ò fẹ́ kó jáde, tí wọn ò fẹ́ tó àṣírí ẹ̀ jáde, ṣùgbọ́n wọ́n ń ṣe ń tágbára wọn ká fọ́mọ yẹn, débi pé wọ́n ní à ń bá a wá sọ gbogbo ó ṣe bí ó ṣe jáde kó lọ hospital, gbogbo ẹ̀ náà màmá yìí sáré pẹ̀lú àwọn tọ́jọ́ rẹ̀ wọn tí wọ́n dárúkọ wọn. Ẹ wà rí yẹn, sẹ́ẹ̀rì pé yẹn tẹ́ bá wá wo ọmọ tó bí ìbejì tó bí yẹn, kò sínú ká tó máa jayàn, kò sínú ká ṣe DNA ń bí àwọn eléyìí o. Pásọ Àgbàlá Gabriel ló ní wọn sangiliti. Kò sí pé ká máa lọ hospital mẹ́, ká máa lọ yẹ̀ wò. Àwọn méjèèjì jọ ní carbon copy. Àmẹ́ta wá jọra wọn, ìbejì àti bàbá, àmẹ́ta jọra wọn ní rẹ́gí láti kékeré. Ẹwà nìyẹn. Ìyẹn ló wá ń fún oníkálukú ní concern. Wọ́n fẹ̀sùn eléyìí kẹ́ ọ́ bóun sùn, èèyàn fẹ́ bóun ó ṣe wọ́ sẹ́yìn, ó jáde kó clear ara rẹ̀. Ṣùgbọ́n èyí tó ti hàn yìí, tìbejì yìí, ó ti fi hàn wípé ọjọ́ gàtí ọjọ́ gàtí, ọ̀fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtégàté. Pásítọ̀ lè jáde kó fọ̀rọ̀ ẹ̀ mọ́. Pàtí ṣe ń sọ lọ, kí ló mú kí Rónkẹ́ kọ́ há sọ Pásítọ̀ Àgbàlá Gabriel? Mo fi ní ká farabalẹ̀, a ó gbọ́ àṣírí rẹ̀ níbi fídíò yìí. A rí i pé nígbà tí Màmá Esabod tí wọ́n sọ̀rọ̀ nípa Rónkẹ́ ọmọ ìyá àbèjì aráyé le, gbogbo àwọn èèyàn ló dìde tá ń pariwo pé irọ́ ni, irọ́ ni, òótọ́ ni, irọ́ ni. Tọ́pọ̀lọpọ̀ ń bè màmá wípé bẹ́ẹ̀ sì máa ń sọ̀rọ̀ nìyẹn, nítorí màmá òtó ló máa ń sọ ìwá ẹ̀yìn. Bóyá rí wípé àwọn ọ̀rọ̀ tí màmá máa ń gbé jáde, ó lè fọ́nì létí o, but òótọ́ ọ̀rọ̀ máa ń pọ̀ mẹ́gan o, òótọ́ ọ̀rọ̀ ló sábà máa ń jẹ́. Then ẹni tọ́rọ̀ kàn gangan, ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel, a rí wípé láìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, even gangba tí Muyideen gangan, ǹjẹ́ arákùnrin yìí jáde kó bẹ ọmọ Nàìjíríà? Ǹjẹ́ arákùnrin yìí jáde kó bẹ Muyideen? A rí wípé kò jáde, even gan dì sí yìí, torí wípé àwọn tó wà ní diaspora tẹ́ ń náwó fún ojú yìí, tẹ́ ń náwó fún foundation rẹ̀, a rí wípé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ gan-an. Kò sẹ́ni kan tó fẹ́ gbọ́ ìbàjẹ́ nípa rẹ̀, kò sẹ́ni kan tó fẹ́ gbàgbọ́ ńgbà yẹn.
Ẹ̀dá mọ̀ pé bí èèyàn bá ṣe mistake kan, tó dẹ̀ dípò ń ṣe mistake táyé dé, àwọn kọ̀ọ̀kan rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò rí. Àwọn tó tún rí yẹn náà, wọ́n fojú fò nígbà tí wọ́n ò rí. Kí ló yẹ kí pásítọ̀ yóò ṣe? Kò sí tó yẹ kó ṣe ju pé kó ṣàtúnṣe lọ. Dẹ̀ ń kọ́ padà jáde wípé, ah, kíní báyìí ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ o, ẹni tó ṣẹlẹ̀ sí kó forí jòun o. Ẹ rí i pé àwọn èèyàn tó máa nífẹ̀ẹ́ rẹ̀ sí ni, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ̀ sí ni. Kò sí pé àwọn èèyàn ò rí kó ṣẹ̀gbà yẹn náà o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí, but ìfẹ́ tí wọ́n ní sí ńgbà yẹn, ìfẹ́ tí wọ́n ní sí ńlọ́fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi fojú fún àárín yẹn. Ìgbà táwọn eléyìí wá ń jáde tán jáde tán jáde léra wọn sí i láyé, wá ń rí wípé a jẹ́ pé wà ọkùnrin yìí ni, wà pásítọ̀ Àgbàlá Gabriel ni. Dẹ́ńtì ọmọ ìyá àbíjọba aráàlú tí wọ́n ń sọ yìí sí yìí, ṣé ìrìn tó ń rìn pẹ̀lú arábìnrin yẹn sójọmọ́ àbí kò jọmọ́? Ẹ rí i pé ẹnìkan wà tọkọ ran gbọ́dọ̀ ń pè ìyá àbíjọ ọmọ aráyé lè yí ọmọ rẹ̀ Rónkẹ́. Ẹnìkan wà tó ti kọ́kọ́ ṣèrànlọ́wọ́ fún ní foundation tiẹ̀. Tẹ bá gbọ́ pé wọ́n sọ̀rọ̀ kan gbà kan wípé àbá ti gbàgbé màrán wa létí tá a sọ̀rọ̀ nípa kẹ̀kẹ́ márúwá, táwọn kan sọ pé ní Àgbàlá Gabriel ní ti fún márúwá, tó nǹkan padà fi jáde pé kì í ṣe bẹ̀, tí màdámù kan fi jáde tó ní pé látọ̀dọ̀ tòun ní márúwá ti jáde sọ́dọ̀ rẹ̀ níbi NGO tiẹ̀, pé ibẹ̀ ni márúwá ti jáde tàbí gbé fún ọmọ ìyá àbèjì ọmọ aráyé nígbà yẹn. Kódà wọ́n ní márúwá yẹn wà lára tí a fi kó ẹrù lọ sí Ìbàdàn nígbà yẹn, tí a fi kẹrù lọ ibẹ̀, tẹni kọ́nà bẹ̀yìn ọ̀dà wípé kódà ọ̀nà yẹn ó tún ṣe àkóbá fún márúwá yẹn. Ó láwọn fídíò tá a gbé jáde náà tó sọ̀rọ̀ nípa yẹn lẹ́yìn. So ìdí nìyẹn tẹ́lẹ̀ máa fi sọ fún wa wípé tá a bá wo fọ́nrán tuntun tán, ká má kó rẹ̀wẹ̀sì ọkàn, kára dátà. Ọlọ́run ní fi ojú jẹ wá níyà, kò ní fún gbàlàfíà lọ́wọ́ ara wa, àmì àṣẹ. Ká tún lọ sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn lọ́lẹ́yọ̀ kejì, ká wò lọ, a ó kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tá a bá wá ń wo àwọn fídíò tẹ̀yìn yẹn, tá a bá ti subscribe data notification button tá a bá ti ṣe tẹ́lẹ̀, àwọn tá a bá lè ti ṣe ká ṣe fídíò yìí gangan, ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àlè tẹ́kọ̀ subscribe tí subscribe kábíkà tẹ́ lórí, yóò padà, yóò di subscribe, yóò gbàgbọ́ sẹ́, yóò gbé ní sẹ́gbẹ̀ẹ́, yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà, yóò da aago 3, ká tẹ̀ tó wà lókè pátápátá tí a kún náà dúdú tàbí funfun bí fóònù wa kọ aws sẹ́gbẹ̀rẹ̀, ká tẹ̀. Tá a bá ti tẹ̀, àdìgbà notification yẹn. Ní kí táwọn fúnra bá ti ń jáde, tí láìpù ń jáde, tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, àwa lé ọ̀jẹ̀ ní àkọ́kọ́ tí a kọ́ máa rí gbogbo tó bá lọ lórí channel, àwọn alákọ̀ọ́ máa rí ohun tó máa ṣẹlẹ̀. Ìgbà bá ti subscribe yẹn, yóò fún wa lórí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò tó wà lẹ́yìn. Ìdí nígbà tí máa ń pariwo pé ká máa wo àwọn fídíò tẹ̀yìn, yóò máa jẹ́rìí sí àwọn fídíò tiwájú yìí. Ẹ ń wo tiwájú yẹn, ẹ tún wo tẹ̀yìn mọ́, ẹ wà máa ráṣìírí tí ń lọ gangan, gbogbo tí ń lọ pátápátá. Tẹ́ ò rí bí fídíò lé, ẹ máa bá pàdé àwọn bíi tàwọn tẹ̀yìn, yóò máa ṣe àfihàn rẹ̀ wípé bí ṣe ń bọ̀ ní ibi tó dé dúró níbi tí tó dorí kọ nìyí. Then láti gbà yẹn, márúwá yẹn wọn náà fi kó ẹrù lọ sí Àgbàlá Gabriel níbi ilé tó ló ń kọ́ fún ọmọ ìyá àbíjọ ọmọ aráyé le yẹn. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ ìyá àbíjọ ọmọ aráyé le níbi ilé yẹn? Kí ló ṣẹlẹ̀ sí? A rí wípé àwọn tó dáwó fún wọn nígbà yẹn, wọ́n ní ká máa fún màmá yẹn àtọmọ ẹ̀ lówó oṣù. Wọ́n ní fáwọn lẹ́ẹ̀kan abẹ́ méjì láti gbà ìwọ̀n fáwọn mọ́. Lẹ́nu gbọ́dẹ̀ ni wọ́n wà. Lẹ́yìn ọjà tí lady yẹn ń tà, ó ní àwọn nǹkan tí a fi ń gbàdúrà nílànà ti Kìrìsìtẹ́nì lòún ń tà tàbí ṣètò àdúrà. Lẹ́yìn lẹ́nìkan kọ̀ wọnú ṣọ́ọ̀bù òun rí kọ́ yọwọ́ ọjà torí pé inú gbó lọ́wà. Lẹ́tẹ̀ bá rántí, tẹ́ bá gbàgbé, màá rán wa létí. Ẹ rí i pé àwọn tí wọ́n wá ń jẹun bẹ̀ yẹn, tí wọ́n ní wọ́n ń dáná Sunday Sunday, wọ́n ń jẹun yẹn, mọ́tò nu ọgbà wọn lọ fi kó wọn wá ń gbòòrò. Wọn ò léèyàn kankan tí ń wá tinú tọ́tẹ́tẹ́ dọ̀ tinú rẹ̀ nífẹ̀ẹ́ nu rẹ̀ tí fi wá nu ṣọ́ọ̀ṣì yẹn. Kò sí síngú ẹyọ kan, kò sí ẹyọ ẹnìkan péré tó ń lọ ọbẹ̀ yẹn. Ẹlẹ́jẹ̀rẹ̀ bá ṣe ń gbọ́ wípé torí ṣọ́ọ̀ṣì, torí àdúrà, torí sáfíìsì ló fi ń lọ bẹ̀. So majority àwọn tó ń lọ, wọn lọ bí mọ́tò kún wọn wá kí wọ́n wá jẹun ní oúnjẹ ni wọ́n àfi tàn wọ́n wọ church. Èèyàn sáà lè jẹun tán kó lóun ò ní jọ́sìn, tàbí wọ́n ti jọ́sìn tán, wọ́n ti dáná kalẹ̀, àbí káwọn kan máa dáná lọ́wọ́ tẹ́ ń jọ́sìn lọ́wọ́, tàbí tẹ́ bá ti jọ́sìn tán, wọ́n ṣẹ̀ wá dáná, so that túláàsì ẹ wọnú church láti ṣèjọ́sìn. Kí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní ló ń jẹjẹ ẹ wàá ríyàn lẹ́jẹ́ lè bí àṣẹ ń gbọ́ làwọn yẹn fi ní kó stop iná dídá yẹn, kó stop ẹ̀ fún bí oṣù 6, kó wo ohun tí ó ṣẹlẹ̀, kó stop ẹ̀ láàrin oṣù 6, kó má dáná mọ́, kó má fóúnjẹ tàwọn èèyàn wá síbẹ̀ yẹn mọ́.
Ìfúnga àwọn míì ọ̀tọ̀ tún ni tí wọ́n máa ń sọ pé bẹ́ẹ̀ wọ́n ń lo kádàrá wọn pẹ̀lú oúnjẹ jíjẹ ni kó jẹ́ káwọn èèyàn fi tìfẹ́tìfẹ́ nu wọn wá sí church. Tí wọ́n bá fi tìfẹ́tìfẹ́ nu wọn wá sí church, tí wọ́n rí wípé kèé ṣe torí oúnjẹ, kèé ṣe torí kankan náà fi ń wá. Àwọn tí ń wá nípa pé ìrànlọ́wọ́, ìrànmí lọ́wọ́ ọ̀tọ̀, káwọn tó sọ́tọ̀. Àwọn tí wọ́n ń jọ́sìn church ọ̀tọ̀, káwọn rí pé torí ti Jesus Christ, torí Ọlọ́run náà fi ń wá bẹ́ẹ̀, kò sí pé torí oúnjẹ. Lẹ́yìn ìgbà yẹn, tí a bá ń wá léra wọn léra wọn tó di pẹ́ ṣiṣẹ́ bí ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4 tí church ti kún, wọ́n lè máa ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn lọ́nà míì. Ẹ wo àárín yẹn, ẹ wá wo gbogbo tí wọ́n ń sọ yìí o, gbogbo allegation tẹ́ fi ń kan Pásítọ̀ Àgbàlá Gabriel, tẹ́lẹ̀ yìí ń jáde, títọ̀ ń jáde wípé ó ṣe àwọn lọ́nà kan, ó ṣe àwọn lọ́nà kejì, àwọn kan ló bá wọn sùn, kò fáwọn lówó, àwọn kan ló fáwọn ní ẹnìkan ló fóun wàsó. Ẹ̀kẹ́ta ni ẹ̀ ń ṣe yìí, irú èyí tó fún lóyún náà ń sọmọ ìyá ọmọ tó bí ìbejì fún tó fún lóyún yẹn náà pẹ̀lú àbádọ́ rẹ̀ lẹ̀ ni. Gbogbo orú àwọn nǹkan yẹn tó yẹ kó máa fẹ̀sùn kan pásítọ̀ tó bá jẹ́ olórí alálùbáríkà, pásítọ̀ tó bá jẹ́ pé wọ́n fẹ́ káwọn èèyàn kan máa kẹ́kọ̀ọ́ rere látara òun, káwọn ọ̀dọ́ máa kẹ́kọ̀ọ́ rere látara òun, látara foundation tó ń ṣe, látara church tó ń ṣe. Ẹ dẹ̀ rí pé ẹ má gbàgbé, ilé mi fi ń gbà àwọn fídíò sí jáde gbogbo gbà. Àníjẹ́ kó sú wa, àníjẹ́ kó rẹ̀ wá, torí pé àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, àwọn ọmọ iléèwé, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́, àwọn tí ń kọ́ wò gbogbo tó bá lè bí káwọn ọmọ ọ̀dọ́ wà, ẹ rí i pé kò sẹ́ni tí ò ní fóònù lọ́wọ́ nu wọn. So tẹ máa ń worú àwọn fọ́nrán yìí tí ń rí ṣèṣe pásọ̀ ibi ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ó rò pé bó ti yẹ kéèyàn máa wà ní wùwà yẹn. Táwọn kan bá wá dìde tì lọ́rùn ká máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa pé tọ̀ òun lọ́ọ̀yà tó lóun ọ̀yà o, àwa ń pariwo fún pé kó túbá. Àwọn tó bá ṣẹ̀ kó túbá lọ́wọ́ wọn, ibi tí ọba ti ṣẹ̀ṣẹ̀ gbé kó tún bẹ̀ ṣe, àwọn ibi tó dáa kó tún ṣe, kí gbogbo ẹ wà pa already, kí gbogbo ẹ dúnwò kókó betí gbọ́. Ẹ rí i pé yọmọ yí àwọn ọ̀dọ́ náà, wọ́n mọ̀ wọ́n pé ilé ìlú ṣì wà wò, bó ti yẹ kó ṣe, bó ti yẹ kó ṣe nìyí. Dẹ́sọ́ yẹ kí pásọ̀ gangan jáde kó sọ̀fà mọ́ ara rẹ̀ àbí kò yẹ? Sọ yẹ kó jáde àbí kò yẹ kó ń gbọ́ jáde? Ẹ jẹ́ ká jọ fi làákàyè gbé, ká jọ fọgbọ́n ro ó. Kélé yìí ó dìde kó sọ̀rọ̀ ń pa èèyàn, kó jẹ́ pé ní tí ọ̀dà lọ sọ, kí tọ̀hún ó dìde kó sọ̀rọ̀ ń pa èèyàn, kó jẹ́ pé ní tí ọ̀dà lọ sọ, kí gbogbo wọn máa sọ lóríṣiríṣi, káyé máa sọ pé rọ́ ni láwọn tó nífẹ̀ẹ́ rẹ̀, káwọn kan máa kó tọ́ ni. Bọ̀ọ̀kan padà wá rí i pé kàn jò tọ́. Ẹ̀wọ̀n gẹ́gẹ́ tó bí ìbejì fún yẹn ń sìn, eléyìí dìde pọ́ bóun sùn, tọ̀hún dìde pọ́ bóun sùn, ìwá dìde pọ́ bóun sùn, ẹ̀yìn dìde pọ́ bóun sùn. Kápẹ́ àwa gbàgbọ́ èyí tó ti wá doyún yẹn, tó ti bí ìbejì fún yẹn, tí ìbejì dẹ̀ jọ, sọ yẹ ká gbàgbé àbíkọ̀ àbíkọ̀ yẹ? Ẹ rí i pé tìyẹn ti fi hàn wípé bí a bá ń parọ́ mọ́ o, tí a ń parọ́ mọ́ o, eléyìí ti tú àṣírí wípé ń ṣe é, ó ti tú àṣírí rẹ̀. Ká pé ó fẹ́ ọmọ yẹn ní ṣùlọ́kà wípé mo fẹ́ fẹ́ ọ, tí a ń ṣe engagement bá ń pè, tí a ń ṣe wedding, tí a ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ti máa ń ṣe láti ti Kìrìsìtẹ́nì yẹn, tó wá fẹ́ wọlé yẹn ọ̀tọ̀. Bọ̀ níṣẹ́ ẹ bá gbọ́ sórí kẹ́hìn náà ń ṣe yìí, wọ́n ní kò ní bàbá, kò ní ìyá, ọ̀dọ̀ ìyá arúgbó kan ní ń gbé. Ìyá ọmọ yẹn fẹ́ further education rẹ̀, kó lọ sí yunifásitì, kò ságbára, kò sẹ́nìkan tó lè ràn án lọ́wọ́, ni ló fi lọ kọ́ṣẹ́ catering. Catering yẹn wọ́n lọ kọ́, wọ́n ló ṣe freedom ẹ̀, ọmọọṣẹ́ yẹn dáadáa. Ó wá ń lọ ságbá church Àgbàlá Gabriel láti jẹ́ pé kó wọn ríran lọ́wọ́ láti ra irinṣẹ́. Irinṣẹ́ yẹn gangan ìlọ́wọ́ á sun débi tó dé yẹn tó di pé bíbejì. Mo fi sọ pé ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ dáadáa, ká sí wọn níyè. Má torí pọ̀ ń wá ìrànlọ́wọ́ níbì kan, nítagbára rẹ̀ ò ní lè ká, kó gbé síwájú rẹ̀ pé dìgbò bá tó ṣe é káwọn tó rẹ̀ ẹ́ lọ́wọ́ kó kúrò ń bẹ́ẹ̀. Kọ́ dẹ̀ máa rú èèyàn tí ó bá wọnú ilé, kọ́ máa rú inú ilé tó máa wọ̀. Mò ń wá ràn lọ́wọ́ lọ ṣe di pé ká padà wá lóòótẹ́. Ẹ ràn mí lọ́wọ́, ó ṣe lè di pé bí ẹni àmì òróró kan bá bọ́ bọ́ sùn, ìrànlọ́wọ́ ò lè wá. Gbogbo arú àwọn nǹkan bẹ́ẹ̀, ká kọ́ àwọn ọmọ wa kí wọ́n láyà láti kékeré. Tí ara wọn ò bá ní gbà, tí ò ní kọ́ ẹ, tí ò ní mú ìlọsíwájú bá dé ayé wọn, kí wọ́n takò ó, kí wọ́n takò ó. Kí ní báyìí o, rárá mi lè ṣe, mi lè ṣe. Má torí pé ẹ ràn mí lọ́wọ́, wọ́n á jẹ́ wípé ẹnì pé ẹ bá mi sùn ná, ẹnì pé àbí tí mo bá ṣe bá, àbí tí mo bá ṣe tọ̀hún, àfi kẹ́ ẹ bá mi sùn lẹ́ẹ̀méje kò tó pẹ́ sí ìrànlọ́wọ́ yẹn fún mi, àfi kẹ́ ẹ bá mi sùn lẹ́ẹ̀mẹ́wàá, àfi kẹ́ ẹ bá mi sùn láàrin oṣù kan, tó pẹ́ sí ìrànlọ́wọ́ yẹn fún mi. Tẹ́ bá fẹ́ ṣe ṣe torí Ọlọ́run, tẹ́ bá dẹ̀ ní ṣe, jẹ́ kó máa lọ. Sọkọ́ ọmọ nígboyà rẹ̀ mo fi ń pariwo ń gbogbo gbà pé ẹ̀yin òbí tẹ́ bá ń wo fídíò mọ̀ bẹ́ẹ̀ lórúkọ náà ọba, tí màmá bá rí i kó pe bàbá, kí bàbá náà sọ̀ sáà, bàbá náà máa wo fídíò yìí. Kẹ́ ẹ pe àwọn ọmọ yín jọ, irú àwọn fídíò yìí kẹ́ ẹ search lọ sẹ́yìn, àwọn fídíò pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ lórí channel wa. Ẹ máa wo lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ máa túmọ̀ rẹ̀ fáwọn ọmọ yín kan máa mọ̀ túmọ̀ tí ń ṣẹlẹ̀ nínú ayé. Kọ́lọ̀ má jẹ́ ká lùgbàdì ayé, kọ́lọ̀ má jẹ́ ká dáràn. Ẹlòmíì ìṣòro ẹyọ kan ló ní kó tó lóun wá ràn lọ́wọ́ lọ, òun lọ gbàdúrà, ìgbà tí ó bá fi kú òun bẹ́ẹ̀, ìṣòro mẹ́wàá wọn ó dìde lórí. Ẹyọ kan ló gbé lọ, mẹ́wàá ní ògbé kú òun bẹ́ẹ̀, àbí 11.
So ìdí nìyẹn tá a fi ń pariwo ká má lùgbàdì ayé. Sọ yẹ kí Pásítọ̀ Àgbàlá Gabriel gangan kó jáde àbí kò yẹ kó jáde? Sọ yẹ kó ṣàlàyé fún gbogbo aráyé gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn yìí pé bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ kọ́ lórí o, eléyìí rí bẹ́ẹ̀ o, eléyìí ò rí bẹ́ẹ̀ o. Èyí tó bá rí bẹ́ẹ̀ kó tọrọ àforíjì. Pàápàá jùlọ, ajé yìí ti sí mọ́ ọ lọ́wọ́, èyí tó ti bíbèjì yẹn ti fi hàn pé yes, ẹ má jẹ́ ká dáwọ́ ti àlẹ́jẹ́ lè báwọn ẹ̀ ṣe sọ ń ṣe àlẹ́jẹ́ lè bí ọba ṣe yóò ṣe dọ́dọ̀ obìnrin yẹn. Dẹ̀wọ́n ló tún á sọ fún un pé kò gbọ́dọ̀ àlẹ́jẹ́ lè bá ṣe gbọ́ ni o, pé kò gbọ́dọ̀ pariwo síta, kò gbọ́dọ̀ pariwo síta. Ńlọ́fà tí a fi pé màmá Twins Love tí wọ́n ní ó lọ sí òun lọ sí tọ́jú rẹ̀, tó lọ ràn án lọ́wọ́, tó tún káwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́bẹ̀. Ìgbà tí pásọ̀ bá kan bá fún yàn lóyún tó ní kò gbọ́dọ̀ pariwo jáde, tẹlòmíì náà tí foundation míì náà lọ́bẹ̀ tí lọ ràn án lọ́wọ́, mo sì tó àṣírí rẹ̀ kó tó di pọ́rọ̀ padà wá dé gèjìá sí iná. Màmá yìí tó ń gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan tó káwọn yẹn padà tú jáde lọ́nà míì. Ẹ wo àárín yẹn. Sọ yẹ kí bàbá yìí ó jáde àbí kò yẹ kó jáde? Tó bá jáde, ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ẹ̀kọ́ wo ló kọ́ àwọn ọ̀dọ́? Tó bá jáde fúnra rẹ̀ láti báwọn yẹn ń púṣẹ̀ pé jáde, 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 ìgbà tí ó fẹ́ jáde yìí, ẹ rí i pé yóò mórí yìnbó náà. Ó lè jẹ́ nǹkan lójútì lóòótọ́, but aráyé understand rẹ̀ pé kò sẹ́ni tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbé. Ó ṣẹ̀ṣẹ̀ gbé nìyẹn tí ká fojú fò fún un. Sẹ́nìkan kan tó fi tọrọ àforíjì ni? Sẹ́nìkan kan tó fi jáde ni? Sẹ́nìkan kan tó fi túbá ni? Ẹnìkan kan kọ́. Lẹ́yìn gbogbo tó ṣe ń kọ̀kọ̀kọ̀kọ̀ tó ṣe yìí tó sọ jáde, sẹ́nìkan wà mẹ́tò tó fi ṣe òun pẹ̀lú àwọn ẹni tó jọ ṣe lọ́wọ́ àmbẹ̀. Ẹ wà nìyẹn. Dẹ̀yí tó dẹ̀ ṣe tó há yẹn náà, tìlú ìbejì yẹn náà sì tó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ pé kọ́ gbọmọ, tó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wípé kọ́ tọ́jú ọmọ, tó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wípé aṣọ ti fáwọn ọmọ lọ́rùn wọn, láṣọ tẹ́ fi bí wọn lẹ́sìn wọ̀, kó tó di pé wọ́n bá wọn tọrọ aṣọ káàkiri, wọ́n raṣọ bọ́bọ́bọ́ sọ̀rọ̀ fún wọn lẹ́ni tí ń gba millions millions fáwọn ẹni ẹlẹ́ni, ó wá àbádọ́ tiẹ̀ gangan, ọ̀nà kankan fún wọn. Ẹ wo àárín yẹn. So àárín yẹn gbà kíyèsí dáadáa. Lẹ́nu lórí ọmọ ìyá àbèjì ọmọ aráyé le tí màmá Ẹsábọ́ọ̀dù sọ̀rọ̀ ńgbà kan, táwọn èèyàn ń pariwo pé ń fẹ́ arábìnrin yẹn náà, sí lóòótọ́ ni àbírọ́ ni? Ṣé lóòtítọ́ ni àbírọ́? Fíìmù ìfẹ́ pé ká farabalẹ̀ ká lè má fò ìmá gbé wa débẹ̀. Màá wá mú fídíò kan wá fún wa tí wọ́n fẹ́ ká wò náà. Lẹ́yìn fídíò yẹn, yẹn tó wá mú fídíò kan wá. Ẹ má jẹ́ kí n ti ṣàlàyé yẹn, a sì ń bọ̀ lórí rẹ̀. Fídíò táwa mú wá sí yìí, ẹnìkan wà tó ti ṣèrànlọ́wọ́ fún Rónkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé le. Mo fẹ́ kẹ́nìyàn sọ̀rọ̀ ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Mo fẹ́ kí ẹnìyẹn ẹnu oníkànlá ti gbọ́ pa òun, kẹ́nìyàn sọ̀rọ̀ jáde ká wá gbọ́rọ̀ látẹnu rẹ̀, ká mọ̀ tá sọ lé. Ǹjẹ́ ìrànlọ́wọ́ tó ṣe fún ìyá àbèjì ọmọ aráyé le àtọmọ rẹ̀ nínú ọgbà rẹ̀ yẹn, só ṣe nítorí Ọlọ́run ni? Tí nítorí Jésù ló fi ṣe? Sọ ṣe níṣe wípé káwọn obìnrin méjèèjì yẹn, ìyá àtọmọ, kún wọn bọ́nu wàhálà àtàwọn ọmọ, tàbó sórí ẹ̀dẹ́ fún wa, ó sórí ẹ, ó ṣeré orí ẹ̀kẹ́ àbẹ́ẹ̀dẹ́ wọ́n sì ń pè ní, ó ṣe fún wa. Sọ́dàrin àjòrú ni àbó túnrín àjò tó? Torí ẹni tó sọ pé kó máa fún wọn lówó oṣù tẹ́ni ọ̀fà wọn mọ́, ilé tó yẹ kó bá wọn kọ́ síbi tó ti wù wọ́n tọkọ́ nu gbó, ẹni tó ní ṣọ́ọ̀bù síbẹ̀ tí ò rẹ́nìkan kan wọnú ṣọ́ọ̀bù ẹ̀ débi pé yóò tajà, kódà kan jẹ́ pé iye kan ní pa lójúmọ́ tí a fi ń jẹun, yóò sá ní iye ìgbà wọn fi jẹ oúnjẹ ṣọ́ọ̀bù jíjẹun dà sí náà yọ padà tán náà ni. Gbìyànjú bá ti ń tà tí ń jèrè, tí ń tà tí ń jèrè ní gbọ́mọ kún ní jíjẹ mímú ọmọ rọrùn. Ẹwà ní ẹ̀sìn báyìí. Tó máa wá gbé wa débẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ ká wo fídíò yẹn náà.
Lé fáwọn ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kìnnìkan kìnnìkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun ò wá fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe ìyẹn. Sister Rónkẹ́ ni mo sọ wípé òun.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbà rí ẹ dáadáa o. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa, because wọ́n nígbà tí wọ́n ti débẹ̀ tán pátápátá, tí wọ́n ti há pé wọ́n ti pa ilé ńgbà yẹn náà ni, tí wọ́n ti kó débẹ̀, tí a ti ń débẹ̀, tó máa ti débẹ̀, tó ti kó gbẹrù lọ́bẹ̀. Wọ́n ní wà arákùnrin yẹn yàtọ̀ yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel alẹ́jẹ́dẹ̀ bẹ́ẹ̀ sọ, wọ́n ní wà rẹ̀ ti yàtọ̀ pé Sister Rónkẹ́ ń pe àwọn ṣàlàyé fáwọn nípa àwọn ọmọ tárákùnrin yìí ń gbé o, pé ọ̀rọ̀ rẹ̀ ò yá wọn mọ́ o. Ẹ rí wípé ànílọ́bẹ̀ tí àwọn ìyá àbèjọba aráyé lè lọ́bẹ̀ àtọmọ rẹ̀, wọ́n ní kì í sàwọn ẹ lọ bá Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n ní kì í sàwọn ni wọ́n lọ bá, pé Pásítọ̀ Àgbàlá Gabriel ló lọ bá wọn kó wọ́n ràn wọ́n lọ́wọ́. Sọ ẹni tó lọ bá yàn pé òun máa rẹ nìyẹn lọ́wọ́, òun máa ràn wọ́n lọ́wọ́.
Sọ yẹ kó ṣiṣẹ́ yẹn láti parí àbí kò yẹ? Sọ yẹ kó ṣiṣẹ́ yẹn nítorí ọlọ́ọ̀ba, torí Jesus Christ, tó yẹ kó ṣe láti parí àbí kò yẹ? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ìrora wa wò. Ilé mú kémi ọmọ gbé jáde. Má kunu fa, má torí pé èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́, má torí pé òun retí ìrànlọ́wọ́ látọ̀wọ́ ẹnìkan. Àwọn ìrìn tí ó yẹ kó rìn, ọmọ rìn. Àwọn ọ̀rọ̀ tí ó yẹ kó sọ, ọmọ sọ láti pé òun rojú rere ẹni yẹn tágbára rẹ̀ ò dẹ̀ níka. Tàbí gbèsè tí ẹni yẹn bá ń gbé tàbí táwọn yẹn ń gbé nítorí pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tó dẹ̀ rí i pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé, agbára rẹ̀ ò ní ká tí wọ́n nìkan máa ṣe, ìrìnàjò tí wọ́n nìkan máa rìn, bóyá tó bá ti débi ilé yẹn tán tàbí ìrànlọ́wọ́ tó bá ti ṣe fún ẹ tán, ságbára rí ọ̀kà tí wọ́n bá ń fẹ́, tágbára rí ọ̀bá ní ká, tètè kẹ́hùn sọ̀rọ̀ yá, tètè kẹ́hùn sọ̀rọ̀, torí pé ìgbà wọn sọ pé òun lọ lọ bá wọn, òun lọ lọ bá Ìyá Ìbejì ọmọ aráyé àtọmọ rẹ̀ pé wọ́n ràn wọ́n lọ́wọ́, àwọn ló yẹ kí wọ́n là á lẹ̀ fún un. Ẹ̀rí pé tó ṣẹlẹ̀ fún Muyideen náà nìyẹn. Mo ti fi ṣe fídíò jáde pé ká máa wò ó. Ẹni tó wá báyàn pé màá ràn ẹ́ lọ́wọ́, ẹ̀yin lẹ́sọ̀ọ́ tẹ̀ ń fẹ́ fún un, kìí sóun ní ẹsẹ̀ máa làálẹ̀ fún yín pé tó ṣe tó ṣe tó ṣe nìyí náà. Ṣùgbọ́n bí kéèyàn ó kú ni kó má lè sọ̀rọ̀ nípa pé kẹ́rù ọmọ bàyàn, nípa pé kéèyàn máa lérò wípé tí má dẹ̀ sọ fún un, ṣé kò ní jẹ́ pé kò ní láìkì rẹ̀? Tọ́pọ̀ wá ṣe tí wò nífẹ̀ẹ́ sí fún ẹ, ṣé wọ́n gbà tiẹ̀? Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ń the end. Kápẹ́ Ìyá Ìbejì ọmọ aráyé lè gan ti kẹhùn sọ̀rọ̀, kápọ́ mọ wọn Rónkẹ́ ti kẹhùn sọ̀rọ̀ pé n táwọn ń fẹ́ nìyí, táwọn kọ́ kọ́lé fáwọn, bóyá wọ́n ti nílé kan tẹ́lẹ̀ tó fẹ́ wó mọ́ wọn lórí, kí wọ́n tún lè yẹn ṣe fún wọn, kó bá wọn tún kọ́. Bó bá jẹ́ pé wọ́n ti níbi tí wọ́n ń gbé àkọ́lé mọ́, owó táwọn fi ṣiṣẹ́ tí ìráyè máa bọ́ mọ̀mọ́ lọ́jọ́ ọkú, tí màmá mọ̀ jẹ, tí wọ́n máa mu, tí wọ́n máa yọ̀, tí ìdùnnú òkúnnú wọn ni lòun wá. Ṣé dandan ni kéèyàn kọ́lé fẹ́ni tó ti nílé ni tàbẹ́ni tó ti níbi tí ń gbé? Ẹlòmíì dẹ́ pípa ọkọ̀ máa rẹ́ǹtì lé ń gbòòrò, tí ṣọ́ọ̀bù rẹ̀ bá ti dúró, tí ń rí jíjẹ mímu bẹ́ẹ̀, tí ń rówó ṣọ́ọ̀bù san, tí ń rówó ilé san, tí tó ní àjẹsẹ́kù tí ń fi pamọ́ tó fi ralẹ̀ tiẹ̀ tí ń kọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, yóò padà kọ́lé tara rẹ̀ bí ó wù náà. Ṣé báyìí fire by force ní ká kọ́lé fún yẹn nínú igbó ni? Ṣé báyìí túláàsì ní ká mú yẹn lágídí pé ibi tọ́ àwọn ọ̀tá kọ̀ sí fún ọ nìyí, ibi tí ń kọ̀ sí fún ẹ nìyí, tí wọ́n dẹ̀ nílé yíò, tí wọ́n nílé sọ̀rọ̀? Ẹ wá rí yẹn sọ iná jẹ́ kémi máa pariwo wípé ká má kunu, ká má tijú, ká sì má bẹ̀rù, ká má torí pé èèyàn kan fẹ́ ràn wá lọ́wọ́ kó wá kó pákáleke sínú ayé wa, kó gba wájú, kó gbẹ̀yìn mọ́ wa lọ́wọ́, kó má fún wa lórí ọ̀fẹ́ láti sọ inú wa jáde, kó má fún wa lórí ọ̀fẹ́ láti sọ tí ń wù wá jáde lásìkò tó wù wá, níbi tó wù wá. Ẹ rí i pé ẹni tí ò lè sọ̀rọ̀ yẹn ní ó padà jẹ̀bi ara rẹ̀. Níṣẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel, òun ó ti rérè ń bi lé yẹn lórí tiwọn, òun ó ti rérè yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n kọ́lé fún ṣèṣe, wọn padà gbénu lẹ́yìn àbí wọn ò gbé bẹ́ẹ̀? Táàmù tí wọ́n ń gbé bẹ́ẹ̀, ṣédùn ni wọ́n fi ń gbé bẹ́ẹ̀ àbínú ìyá wọn fi ń gbé bẹ́ẹ̀? Nígbà tí wọ́n ń gbé bẹ́ẹ̀ torí pé wọ́n ti há síbẹ̀, tí ò sọ́nà àti kúrò, tí ò sí jíjẹ, tí ò sí mímu, ìgbésẹ̀ wo ni Pásítọ̀ Àgbàlá Gabriel lẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ ni wọ́n lọ fẹ́ gbé lórí Rónkẹ́ gẹ́gẹ́ ọmọ rẹ̀? Torí pé Rónkẹ́ yìí wọ́n lọ rẹwà gan, wọ́n ní Rónkẹ́ yẹn rẹwà. Ìgbésẹ̀ wo ló wu Pásítọ̀ Gabriel àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ tó fẹ́ gbé lórí wọn? Mo fẹ́ ká gbọ́ fídíò yìí dáadáa, kó yé wa dáadáa, ká wò kó yé wa.
Kọ́lé fáwọn ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kìnnìkan kìnnìkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun ò wá fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe. Ìyẹn Sister Rónkẹ́ ni mo sọ wípé òun ẹ̀mí ò fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan oníwà àtà tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe so by that time wọ́n
Ẹ jẹ́ ká clear rẹ̀ dáadáa o, pé ọkàn àwọn ò fẹ́ true sí ọkùnrin yẹn mọ́, ìṣesí rẹ̀ ọ̀fẹ́ yóò mọ Pásítọ̀ Gabriel náà sọ̀rọ̀ lé lórí ìyàlẹ́jẹ́lẹ̀ o, ipò tí fẹ́ máa ṣe sóhun. Tí Yorùbá bá lo slang yẹn, pàápàá jùlọ àwọn ọmọ Èkó, tẹ́ bá lo slang yẹn pé à bàbá yẹn ti fẹ́ máa ṣe sí mi o, ẹni tó fẹ́ máa bá sùn nìyẹn. So ti fẹ́ lo opportunity pé òun ràn wọ́n lọ́wọ́, kó fẹ́ máa ṣèbásùn fún Rónkẹ́ ọmọ ìyá àbíjà aráyé lè yẹn. Tóun náà dẹ̀ mọ̀ pé ìrànlọ́wọ́ tó ń ṣe fún wọn yìí, ìrànlọ́wọ́ ẹ̀ẹ́dẹ́ ni, kì í ṣàwọn ni wọ́n ní. Tó náà dẹ̀ rí pé ìrànlọ́wọ́ tó ń ṣe fún wọn yìí, ìrànlọ́wọ́ tí wọn ò ní gbádùn bẹ̀ ni. Ẹni tó kọ́lé fún yàn sínú gbónú fẹ́ǹsì, ó dàbọ̀, èèyàn mélòó ni yóò wá máa rajà ń bẹ̀? Èèyàn mélòó wọn jọ máa ríra wọn tí wọ́n jọ máa ṣọ̀rẹ́? Àwọn tí wọ́n wá ṣọ́ọ̀ṣì ní wọ́n lọ fi mọ́tò kún wọn wá kún wọn wá jẹun ni. Àwọn ìdàkejì ẹ̀yìn gúrùpù kejì tí tó ń wá, wọ́n wá ràn lọ́wọ́ wá síbẹ̀ ni. Ẹni tó nídìí 1 million, Ẹni tó nídìí 10 million, ẹni tó nídìí 2 million, wọ́n wá ràn lọ́wọ́ síbẹ̀. Tẹ́ni tó wá ràn lọ́wọ́ wá ní ọ̀wà arajà nu ṣọ́ọ̀bù sáwọn ní ọ̀rá power bank lọ́wọ́ Mr Muideen. Báwo Mr Muideen ṣe fẹ́ tà? Ẹ rí i pé náà ló jẹ́ pé ìyẹn náà bẹ́ kú mẹ́gbà tẹ́bí pọ̀, tí wàhálà pọ̀, tí fìdínà pọ̀, tí wọ́n gba ilé ayé lẹ́bi ẹ̀, tí wọ́n sọ ọ́ da àbọ̀. Ẹ rí i pé lọ́jọ́ pé kọ́kọ́ bẹ́ kúrò mẹ́ lọ́lọ́sàkó òru kan. Iná lọ́padà tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ọmọ aráyé le ìgbórí pé wọ́n ti há, kò sọ́nà àbáyọ mọ́. Sí obìnrin yẹn dẹjúlẹ̀ fún un, ṣé ń padà ń bóbìnrin yẹn ṣe àbí kò bá a ṣe yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel? Ẹ rí i pé wọn lóbìnrin yẹn sọ wípé ọ̀rọ̀ rẹ̀ yóò mọ́ o, pé ọwọ́ tó fẹ́ máa gbé yìí kò yí òun, ó dẹ̀ yí obìnrin yẹn, kò fẹ́ là mọ́lẹ̀ fún obìnrin yẹn ní initially wípé ìnáwó kọ́mọ sáhùn pọ́npọ́n, kọ́mọ bóun sùn, ìní ìnáwó sóhun. Ẹ wàá rí yẹn tó ní ìtumọ̀ bá pé yẹn ń ṣe síyàn, ìtumọ̀ ẹ̀ nìyẹn pé ó fẹ́ máa bá a sùn, ó fẹ́ máa bá a ṣeré gélé, ó fẹ́ máa bá a fẹ́, ìtumọ̀ rẹ̀. Ẹ wàá rí yẹn sí báyìí. Kí ló wá padà ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ló padà ṣẹlẹ̀?
Lé fáwọn ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kìnnìkan kìnnìkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun wà fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe ìyẹn. Sister Ronke ni mo sọ wípé òun ẹ̀mí ò fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan níwà àtà tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. By that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́, nǹkan tó ti wà ní already. Àwọn òun dẹ̀.
Ẹ ti gẹ́tì àríyàn sí báyìí. Àríyàn mẹ́wàá mẹ́mẹ́ o, mẹ́wàá mẹ́mẹ́ o. Màá tún ṣe research lórí àríyàn dáadáa, màá ṣe research lórí ẹ̀ dáadáa. Ọlọ́run ó jẹ́ kí n rí research yẹn ṣe, kí n lè rí àbọ̀ tí ó nítumọ̀ mú jáde, màá tún gbé wá fún wa. Mo fi ní ká máa subscribe sórí channel yìí. Ẹ rí wípé wọ́n ní sọ pé ó ti há sọ, wọ́n ti há sọ́wọ́ ẹ̀ pátápátá, kò sọ́nà àbáyọ mọ́. Ẹ jẹ́ ká tó tó àríyàn gbé dáadáa. Wọ́n ti há sọ́wọ́ rẹ̀ pátápátá, kò sí ọ̀nà àbáyọ.
Ṣe ìyẹn Sister Ronke ni mo sọ wípé òun mi ò fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan níwà àtà tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. By that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Nǹkan tó ti wà ní already.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Àwọn òun nìkan ló pè wọ́n jẹ́jẹ́ wọn.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n by that time tí ń ṣe sí pé òun fẹ́ máa bá a sùn yẹn, tó fẹ́ máa bá a ṣeré kéde yẹn, wọ́n ti há sí lọ́wọ́ already, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́. Wọ́n ti há sí lọ́wọ́ already. Ẹ jẹ́ ká tún àríyàn yẹ̀wò dáadáa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọ̀gá, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onílàákàyè tí làákàyè tó ju tèmi lọ. Tí a bá ní pé bí màdámù yẹn ṣe sọ̀rọ̀ ṣe, ẹ jẹ́ ká tó tọ̀rọ̀ yẹn gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́.
Ó fẹ́ máa ṣe by that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́, nǹkan tó ti wà ní already. Àwọn òun nìkan ló pè wọ́n jẹ́jẹ́ wọn náà jẹ́.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn sì báyìí. Wọ́n ní by that time ó ti há sí lọ́wọ́, kò sóhun tó fẹ́ ṣe mọ́. Ẹgẹ́ ta nìyẹn o. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó kì í síbẹ̀ láàrin yẹn. By that time wọ́n ti há sí lọ́wọ́, kò sóhun tí a fẹ́ ṣe mọ́. Sọ padà wá gbà fún àbíkọ́ gbà. Ẹ rí i pé àárín yẹn á ṣe research lórí ẹ̀ dáadáa pẹ̀lú ògo tọ́lọ́run Ọba. Ọlọ́run ó fún wa research yẹn ṣe. Tá a bá rẹ̀rí ń pẹ̀ dáadáa, á tún gbé jáde fún wa. Àwa ń gbé jáde ká fi kẹ́kọ̀ọ́ ni. Kì í ṣe torí àwọn tó ṣẹlẹ̀ sí yẹn gangan yá, kì í ṣe torí Pásítọ̀ Àgbàlá Gabriel, ó dẹ̀ ń ṣe torí ti ìyá àbèjì ọmọ aráyé ilé àti Rónkẹ́, kì í ṣe torí ẹ̀, torí àwọn míì, torí àwa yòókù ká fi kọ́gbọ́n, ká fi ṣe làákàyè, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Gbogbo téèyàn bá lóun ó ṣe fún wa, ká ronú. Bọ́sà wa la bá ràn lọ sọ́dọ̀ ẹnìyẹn ni ká ronú. Bọ́sà ẹnìyẹn ló wá bá wa ni ká ronú. Ká má wo rẹ̀ lọ tí a fẹ́ ṣe fún wa yẹn, ká wá di ọ̀dẹ̀, ká di dìdìrìn, ká má lè sọ̀rọ̀ mọ́, ká wá kúnu, ká má ní action mọ́ rárá. Kì í ṣe pé ká máa gbójú mẹ́niyẹn lèmi ń sọ, kì í ṣe pé ká yárí máa lọ́ lèmi ń sọ, kì í ṣe pé ká má pọ́nlé lèmi ń sọ. Á pẹ́ nìyẹn lé, ṣùgbọ́n kó fún wa láàyè láti sọ tó wà nínú wa gangan, tó wù wá, tó wù wá láti ṣe gangan, tó wù wá nínú ayé. Kó ẹlòmíì ẹ̀ kàn lọ kọ́lé fún inú gbó yẹn ni yóò mọ regret pé kakú ìdẹ wà lọ́wọ́ mi ni akú nílé tá à ń gbé ń gbòòrò. Kódà owó ọdún kan la jẹ, owó ọdún kan yẹn ń ṣe bóyá 500,000, bóyá 400,000 ni nínú 20 million. Wọ́n sanwó ọdún kan àbọ̀dún 5 kalẹ̀ gan. Ó ti ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ already, yóò tó ṣọ́ọ̀bù míì san kalẹ̀, yóò wá rajà sínú ṣọ́ọ̀bù, wọ́n kó yòókù pamọ́.
Yóò máa ṣòwò, yóò máa ṣòwò, yóò máa jẹ, yóò máa ráyè bọ́yà rẹ̀. Wọ́n dúró níbi tó wù wọ́n, wọ́n dúró níbi tásìkò tó níbi tó ti rọ̀ wọ́n lọ́rùn tí wọ́n ń gbé tẹ́lẹ̀ náà wọ́n wà. Àwọn tẹ́tí jọ ń ṣe tẹ́lẹ̀ náà, wọ́n jọ máa ríra wọn. Àwọn kọjá customers tẹ́lẹ̀, àwọn tí ń bá rajà, àwọn tó náà ń bá rajà, wọ́n wà lárọ̀ọ́wọ́tó ara wọn. Ẹ wo inú igbó tó gbé wọn lọ. Àwọn customer tó ń bá rajà, ó jìnnà sí wọn. Àwọn tí ó bóun rajà ò lè wá látẹ̀kọ́ ọmọ wá bàdàn wá bá rajà. Ètò wá ṣègboro Ìbàdàn nínú igbó. Ẹwà rí yẹn sì báyìí sẹ́ẹ̀rì wípé àǹtí yẹn kúnu gan-an, ọmọ náà dẹ̀ kúnu. Yá kápẹ́ bá sọ̀rọ̀ jáde ni wọ́n kọ́ wọ́n rí bẹ́ẹ̀ yẹn o. Kí ló wá padà gbẹ̀yìn síbẹ̀ náà wọ́n sì ń gbé ní sàbíà ti kúrò ẹ́, torí pé wọ́n ní wọ́n ti há sí wọn lọ́wọ́, kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe mọ́. So kọ́ máa ṣe wọ́n bó ṣe wù wọ́n ní tó kù. Àlẹ́jẹ́ lè fẹ́ sọ̀rọ̀ yìí sí yìí tó fẹ́ túmọ̀ sí nìyẹn. Ẹ wo àárín yẹn.
Sóhun ó fẹ́ máa ṣe. So by that time, wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ already. Àwọn òun dẹ̀kọ́ ló pè wọ́n jẹ́jẹ́ wọn lọ́jọ́ jẹ́jẹ́ òun ló jókòó tó wá at the end of the day. So even if they had reported by that time, a lot of you will think that they are just telling lies. Kò sí nǹkan tó lè.
Ètí mò ń sọ ló ń délẹ̀ yìí o. Wọ́n nígbà yẹn gangan, wọ́n ní ìyá yẹn ti kó sí Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ àtìyá àtọmọ. Wọ́n ti wọnú páńpẹ́ ẹ, ó ti mú wọn lẹ́sẹ̀, ó ti mú wọn lọ́wọ́, ó ti mú wọn lẹ́nu, pé kò sí tí wọ́n lè sọ jáde ńgbà yẹn náà. Tẹ́ bá sọ̀rọ̀ jáde, ọmọ aráyò ní gbà wọ́n gbọ́, ọmọ aráyò ní gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n sáwọn sọ̀rọ̀ jáde, wọ́n gbà wọ́n gbọ́ ni, wọ́n gbà wọ́n gbọ́ ni. Sáwọn sọ̀rọ̀ jáde, wọ́n ò sọ̀rọ̀ jáde. Ìsọnù ẹ̀kú ni, àrùnmọ́ra ni. Wọ́n ní by that time wọ́n ti há, wọ́n ti kó sínú páńpẹ́, kọ̀sọ́nà àti jẹ, kọ̀sọ́nà àti mu, kọ̀sọ́nà àti kúrò ńbẹ̀. Gbígbé bẹ̀ẹ́ gan ọ̀rọ̀rùn fún wọn mọ́. Ìdí nìyẹn, ẹgbẹ́ àníyàn yẹ̀wò dáadáa o. Lẹ́fi sọ pé ó ti kó sínú páńpẹ́, pé kí ló wá fẹ́ ṣe mọ́? Tètè bá dẹ̀ sọ láńgbéèjì yẹn ní Yorùbá, tó bá ní ká túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bọ́pọlọ tèmi ṣe mọ́, kí ni wọ́n wá fẹ́ ṣe mọ́? Túmọ̀ sí wípé ìtí Pásítọ̀ Àgbàlá Gabriel bá ti sọ fún wa, iná wọn tẹ̀lé, iná wọn máa ṣe òní ọmọ làálẹ̀ fún, torí pé ìṣe ti kọ́ pé àtọwọ́ rẹ̀ ni tí wọ́n máa jẹ, tí wọ́n máa mọ́ ti máa wá. Ẹni tó ti ẹ tẹ́ sọ fún pé wọ́n ní kó máa fún wọn lóṣù, tọmọ ìyá àbèjì gan ti sọ wọ́n ní kó máa fáwọn lówó oṣù, kó fáwọn lẹ́ẹ̀kínní, fáwọn lẹ́ẹ̀kejì, ni ò fáwọn mọ́, ni kò fún àwọn mọ́. Ẹ wàá rí yẹn. So ọ̀nà wo ni wọ́n fẹ́ nìjọba fi kúrò ńbẹ̀ yẹn? Then tó bá dúró mi tí ò yẹ kó dúró sí, tí ó dẹ̀ rí tí ó jẹ́, tí ò rí tí ó mú ńbẹ̀, tẹ́gbẹ́ gbígbé rẹ̀ nu ilé yẹn gangan ìnira ni. Sẹ́ni tó bá gbà sọ́dọ̀ ń gbà yẹn tó jókòó àbí gba Pásítọ̀ Àgbàlá Gabriel, ṣé control tó bá fún kọ́ ní ọmọ mímú ṣẹ? Ṣé tó bá fún náà kọ́ ní ọmọ gbà? Then tó bá ní kó ṣe, ṣé yóò ṣe àbí kò ní ṣe? Ẹ wàá rí yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Time, because everybody was in the good book of everybody, especially in the diaspora. Gabriel was in the good book of everybody. Pé èmi gan, I was crying for days. But bombarded, people were cursing me, they were saying a lot of rubbish about me. So èmi jẹ́ pé mo ì níbọ̀ mọ́ Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kìíní ẹ̀, ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe. He had a pray ẹ mọ̀ ẹ tí àṣọ.
Ẹgẹ́ dání ẹ̀ sìn báyìí. Wọ́n ní Pásítọ̀ Àgbàlá Gabriel ti calculate wọn dáadáa, òun ti mọ tó fẹ́ ṣe lọ́kàn, plan gbogbo bí èsì bá wọn rìnrìn àjò, òun ti mọ̀ á. So àwọn obìnrin yẹn ò dẹ̀ mọ́. Ẹgẹ́ ti báyìí sìn, so kò sórí ọ̀fẹ́ láti sọ tinú wọn jáde pébi tá a fẹ́ kọ́lé sí ni. Dẹ́ owó yẹ kó fún wa ká máa kó nǹkan wa lọ. Wọn ò lórí ọ̀fẹ́ rẹ̀ torí pé wọ́n kú nu, wọn ò láyà. Ẹni tí ó bá ràn yàn lọ́wọ́ tẹ́kùn lọ́wọ́ báyàn ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n ràn lọ́wọ́ tí wọ́n bá yẹn lọ́yẹ kẹ́ni òmú jẹjẹ pé mi ò lè kó lẹ́kọ̀ọ́ o, mi ò lè kó lẹ́kọ̀ọ́. Gbogbo tẹ́ bá ṣe fún wa, owó tẹ́ bá fún ẹ fún wa, ká padà, ká máa padà bọ̀ bọ̀ sẹ́kọ̀ọ́, gbogbo ayé máa rí pẹ́yìn lẹ́sìn wá lóore. Ilé tẹ́ bá dẹ̀ kọ́ ẹ kọ́ fún wa àti ní lẹ́tà ń gbé tẹ́lẹ̀, bóyá lé wọn náà ni ó ti fẹ́ wó, ẹ bá wa tún lé yẹn kọ́. Tàbí tó yàn bá dẹ̀ lè kálé, ẹ kó fún wa ká máa fi ṣòwò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ bọ̀, wọn ò lè ṣàlàyé kankan fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Ètò wu òun, ibi tó wù òun lòun ṣe fún wọn, ibi tó wù òun lòun control wọn sí. Tó wà lè rọrùn bẹ́ẹ̀ yẹn, tó lè rọrùn. Mo fi sọ wípé ká má kunu àwọn fídíò yìí à ń gbé jáde pé ká fi kẹ́kọ̀ọ́ ni, ká fi ṣe làákàyè. Ẹnikẹ́ni tó bá kunu fórí ẹ̀, tẹ́ bá ṣe mistake kan ṣe síbi tí ó yẹ kí wọ́n ṣe fún olùsòro yẹn forever, sílẹ̀ yẹn ṣe gbé kúrò ńbẹ̀ tó ṣe tà tí wọ́n lè gbé bẹ̀ mọ́. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ sí wọn ń sìn báyìí, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé wọn.
Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kìíní ẹ̀, ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹ tí àṣọ tó ń ṣọ́yàn ni, you understand? Ó ti target kìíní ẹ pé kìíní yìí, bóun ṣe máa ṣe, bóun ṣe máa ṣe lélẹ̀. Now táwọn ìgbà tí lady yẹn sọ pé àwọn tó padà wá sọ pé ẹ àpótí gbálẹ̀ fáwọn, ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kìnnìkan kìnnìkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun wà fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe. Ìyẹn Sister Ronke ni mo sọ wípé òun ẹ̀mí ò fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan mi wà attack tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. By that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ because wọ́n ti wà bí already. Àwọn òun dẹ̀kọ́ ló pè wọ́n jẹ́jẹ́ wọn lọ, jẹ́jẹ́ òun ló jókòó tó wá at the end of the day. So even if they had reported by that time, a lot of you will think that they are just telling lies. Kò sí nǹkan tó lè ṣe by that time because it was in the good book of everybody, especially in the diaspora. Agbala Gabriel was in the good book of everybody. Ẹ pé èmi gan, I was crying for days. My DM was bombarded. People were cursing me. They were saying a lot of rubbish about me. So èmi jẹ́ pé mo ìníbọ̀ mo ní ọ̀sẹ̀ tó kẹ́ lọ sí Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kìíní ẹ̀, ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹ.
Ọ̀rọ̀ la fi tí ara wa gbọ́ yẹn o, ọ̀rọ̀ la fi tí ara wa gbọ́ yẹn. Ẹni tó sọ̀rọ̀ tán yẹn, artist lóbìnrin yẹn náà, òṣèré Nollywood ni àǹtí ẹ̀ bí o ṣe ń wò wọ́n. Dẹ àǹtí yẹn láwọn làwọn ṣèrànlọ́wọ́ fún tó fi ní márúwá tó fi gbé lọ sẹ́gbẹ̀lá Gabriel. Lẹ́yìn ìgbà táyé lè mọ́ wọn ń bẹ̀ yẹn gangan tí wọ́n rójú tó ara wọn mọ́, tó di pé ní pásítọ̀ Àgbàlá Gabriel fẹ́ máa ṣe sóhun, wọ́n sì ti há ń bẹ̀, kò sọ́nà àbáyọ mọ́. Kí la mọ̀ tó ṣẹlẹ̀ láàrin yẹn? Ẹ wá fi ron tí màmá Esabod sọ sẹ́yìn bí àwọn fọ́nrán tá a gbé sẹ́yìn wípé òun gbọ́ àlẹ́jẹ́ lè pé Rónkẹ́ bímọ fún pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wò rìn àjò yẹn, ọjọ́ gàtẹ́ ọjọ́ gàtẹ́, ọmọ ẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Dẹ́yìn ẹni tí wọ́n ń pariwo rẹ̀ yìí, pásítọ̀ Àgbàlá Gabriel tẹ́ ń pariwo, tó kálukú ń pariwo, tí wọ́n ń wí tẹ́yìn ń wí, tó kálukú ń sọ, táwọn pastors náà ń jáde tẹ́ ń gbà nímọ̀ràn pé kó jáde, kó tọrọ àforíjì, kó ṣàlàyé bí nǹkan ṣe rí, kó wẹra ẹ̀ mọ́. Dẹ́n kó tó ṣe olúwa tó lòun ṣe, kó tún ṣe, kó wẹ̀ mọ́, kó wẹ̀ àwọn pastors yòókù mọ́, kó jẹ́ káwọn pastors yòókù lẹ́nu ọ̀rọ̀, kó máa fojú rere wò wọ́n. Ǹjẹ́ arákùnrin yìí jáde? Ẹ jẹ́ ká wo fídíò yìí, ká gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ Àgbàlá Gabriel. Ǹjọ́ òun tiẹ̀ ǹjọ́ kàn pẹ̀lú pé kó túbá? Kí ló kàn pẹ̀lú wípé kò ń tiẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ anybody tàbí kò ń ṣe àtúnṣe lórí tí ó ṣe mistakenly tó ṣe tẹ̀tẹ̀ lórí ẹ̀? Ẹ rí i pé ẹ má gbàgbé o, ẹ má lè gbàgbé, màá rán wa létí. Àwọn obìnrin ń jáde lóríṣiríṣi pé ṣe bá sùn fáwọn. Àwọn kan ló fáwọn lówó, àwọn kan náà fáwọn lówó, àwọn kan ní ètò promise, àwọn kan ló ń fáwọn, àwọn kan ọ̀pọ̀lọpọ̀ ní kò fáwọn rárá. Màdámù kan ló bóun sùn, òun ò lè rìn mọ́, jẹ́ lọ bí ọdún 2, ọdún 3. Ìgbà tí wẹ́ẹ́ gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀ ìlú náà pariwo jáde kó má kú sínú wàhálà. Ẹ wo tẹni tó fún lóń tó bíbejì fún tí ó yà sí mọ́. Ẹ wo tàwọn tó kọ́lé fún nínú ọgbà. Ẹ wo ohun tí ń kángun sí wọn. Ṣé kò yẹ kárákùnrin yìí wá jáde, kí pásọ̀ yìí ó jáde kó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn bí nǹkan ṣe rí, kó bomi tútù sáwọn èèyàn lọ́kàn wípé à kápẹ́ bẹ́ẹ̀ náà lórí bí wọ́n ṣe ń sọ yẹn pé bó ṣe rí bó ṣe rí náà nìyẹn, kó fẹnu ara ẹ̀ sọ. Tí ó bá dẹ̀ rí bẹ́ẹ̀, kó ṣàlàyé bó ṣe rí. Tó bá jẹ́ pé mi rí bí omi ò rí bẹ́ẹ̀, kó túṣu désàlẹ̀ kòkò, kó ṣàlàyé fọmọ aráyé, kó jẹ́ kọ́mọ aráyé ọmọ stand ẹ̀ kí lọ́kàn ẹ̀ gángan. Bí tó bá tiẹ̀ kó tọrọ àforíjì, kó tọrọ àforíjì. Bí tó bá tiẹ̀ kó túbá lọ́wọ́ àwọn tó ṣẹ̀, kó túbá, kó túbá lọ́wọ́ Ọlọ́run. Ǹjẹ́ arákùnrin yìí ṣe? Ẹ jẹ́ ká wo fọ́nrán tí tó gbé jáde yìí.
Ẹ kú ìfojúsọ́nà àti fi ayé lẹ̀ lọ́jọ́ kan. A kú ìfojúsọ́nà àti fi ayé sílẹ̀ lọ́jọ́ kan. Ẹnìkan nírú owó mo ṣe kí àwọn yẹn. Ẹ ìbá ti pa 2025, àdẹ̀tí 2026, so ọdún wa ń lọ nìyẹn, ìgbà wa ń lọ nìyẹn. So a lọ ẹ̀yìn, à ń lọ wájú ni. So à ń súnmọ́ sàárè wa. So ìyẹn dẹ̀ ń sọ fún wa pé àwa kọ́ la láyé. So a kó ìfojúsọ́nà pé lọ́jọ́ kan a fàyè ilẹ̀. Òun ló fi jẹ́ pé ohun tó bá mi jù láyé ni pé Ẹ jẹ́ á lo gbogbo ohun tí a bá ní láti fi ṣàánú ọmọlàkejì. Wáyé ìdí ni pé a kú láyé lọ́jọ́ kan. Gbogbo ohun tá a wá ṣe nínú ayé ńkọ́? Níbo la máa kó lọ? A kó lọ anywhere, a máa fi ilẹ̀ sáyé. Fóònù mi gbogbo.
Ẹ wá jẹ́ ká gbọ́ àdúrà tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe yìí. Ó ní a kú ìmúra ìpalẹ̀mọ́ àti fàyélẹ̀ lọ́jọ́ kan. Dólè ní everybody lọ́mọ yẹn, everybody lọ́mọ yẹn. Kò ní láyè tẹ́nìkan ẹ̀ tó mọ̀ sọ fẹ́nìkan mọ́ bọ̀. Kí ni téèyàn gbáyé ṣe gangan? Kí lọ gbáyé ṣe? Ọ̀wọ́ wọn bá àgbà tọ́lọ́run bá léyìn ó lò láyé, kí lọ gbáyé òun ṣe? Ìjọ fi àwọn èèyàn lóde àfi àbó fi àwọn èèyàn ló jẹ́? Ṣé ń tọ́lọ̀ ń gbé sí kí ààrẹ yẹn so ló dáa fọ́mọ aráyé, àbí ẹ̀ ń pariwo lórí rẹ̀ kó fi ń yà wọ́n jẹ? Tó ṣe kókó jù nínú ayé nìyẹn. Gbogbo àwọn èèyàn tọ́lọ̀ ń bá ló yí ẹ ká, ǹjẹ́ wọ́n ń rí dùnú látara rẹ tàbí wọ́n rí bànújẹ́? Ìjọ ń fa àwọn èèyàn lápá sókè, tó ń fà wọn sókè níta gbangba, tó ń gbé wọn ga lábẹ́lẹ̀ náà ní kọ̀kọ̀, tó sì ń gbé wọn ga bákan náà, tó máa bà wọ́n nú jẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan yìí ènìyàn gbọ́dọ̀ ṣàkíyèsí. Ìjọ ń sin náà lọ́nà tọ́tọ́, òun sin lọ́nà tọ́tọ́ yẹ? Ìjọ onígbàgbọ́ kọ́lọ̀ gangan wà? Ìjọ onígbàgbọ́ wípé ọjọ́ ìdájọ́ wà? Ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́, máa gbé o àgẹ̀gẹ̀ ó dínú sàré o, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó dínú sàré rẹ̀. Àwọn mọ̀láìkà á wá sọ fún ẹ o ìpè ta lọ́lọ́run tìyẹ́ láyé. Wọ́n máa sọ fún wọn wípé aláwùrá bí ọba tí olórogún kò lọ bá a kan. Téèyàn bá kú tán, ọjọ́ kan lèèyàn máa kú, kò sí bí ẹ ti fẹ́ pẹ́ tó. Kí ni téèyàn gbélé ayé ṣe gangan? Ṣére ni àbí bí ni? Ǹjẹ́ àwọn ọmọ aráyé rẹ́kọ̀ọ́ rere kọ́ lára rẹ? Ìjẹ́sẹ́ tó ń ṣe tí wọ́n rẹ́kọ̀ọ́ rere kọ́ ń bẹ̀? Ìrìn àjò tó ń rìn tí wọ́n rẹ́kọ̀ọ́ rere kọ́ ń bẹ̀? Foundation tó ń ṣe, NGO tó ń ṣe, charity tó ń ṣe, church tó ń ṣe, gbogbo nǹkan tó ń bá ń ṣe nínú ayé ẹgbà àwọn tó yí ẹ ká, tí wọ́n ń ròyìn rere ń pa rẹ, tí wọ́n ń ṣàdúrà fún ẹ pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ tó ń ṣe fún wọn kọ̀kọ̀ àti ní gbangba, ọ̀ ń ràn wọ́n lọ́wọ́ lójú gbogbo ayé, ṣé wọ́n ń rí? Ṣé ràn lọ́wọ́ yẹn ń dé abẹ́lẹ̀ náà? Ṣé abẹ́lẹ̀ gbò tún wá burú jáì ju tìta lọ wípé ha òjìfojú kàn ní í ṣe? Gbogbo yìí náà ló yẹ kéèyàn gbé yẹ̀wò nínú ayé èèyàn. Gbogbo ẹ̀ ló yẹ kéèyàn gbé yẹ̀wò. Òjò àti ìbá tó jẹ́ pásítọ̀, jẹ́ àfa, tó gbé yẹn lè mọ ti àbóníṣẹ́ tó gbé yẹn lè mọ tọ́tọ́ yẹ o. Yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Lè tí a bá ti kó láyé, á fi ilẹ̀ báyìí, á wà máa lọ. So Ọlọ́run rán wa wá sáyé ni, a dẹ̀ máa padà. Ọlọ́run rán wa wá pé lọ sáyé náà, lọ kó padà wá o, kó ní pẹ́ dé o, mo ránṣẹ́ ni o. Nígbà wọ́n rán yàn ṣẹ́ tí ẹ̀ wá di gbogbo nǹkan mọ́ra, wọ́n rán yàn ṣẹ́ ẹni tí ẹni tó sì rán rèé, ẹni tó rán rèé, kò lè mú anything lọ́dọ̀ rẹ̀. Ẹ̀mí rẹ̀ nìkan ló máa gbé dọ́dọ̀ ẹ̀, kò lè mú anything lọ́dọ̀ ẹ̀. So ohun tó wá bẹ́ẹ̀ mi jù láyé ni pé.
Ẹ wá jẹ́ ká gbé ní pásítọ̀ Àgbàlá Gabriel ń sọ yìí náà. Ẹlẹ́yìn Ọlọ́run tó rán wa wá sáyé, pèsè ló rán wa wá láti wá ṣe nínú ayé. Ṣùgbọ́n tí a ti mọ̀ pé ṣẹ́ ló rán wa wá láti wá ṣe yẹn, kábí pásítọ̀ Àgbàlá Gabriel gangan ṣe àkàwé. Iṣẹ́ tó gbé ẹ tó ní kó wá ṣe láyé, sọ jẹ́sẹ̀ yìí dáa, sọ jẹ́sẹ̀ yìí lọ́nà tó fi dùn mọ́ Ọlọ́run nínú, sọ jẹ́ iṣẹ́ yìí tó lọ́nà tó fi dùn mọ́ àwọn tí o ṣèrànlọ́wọ́ yìí fún, tó ṣe fún wọn, sọ jẹ́ lọ́nà tó fi gbà dùn mọ́ wọn nínú látòkè délẹ̀, sọ jẹ́ lọ́nà tó jẹ́ wípé wọ́n mọ̀ fi ṣàdúrà fún ọ látàárọ̀ wọn dọjọ́ alẹ́, sọ jẹ́ iṣẹ́ yìí lọ́nà tó jẹ́ wípé tí a bá ti ń rántí rẹ, àdúrà ni wọ́n máa ṣe fún ẹ, sọ jẹ́ iṣẹ́ yìí lọ́nà tí a bá fi ń rántí oore tó ti pasẹ̀ rẹ wá sọ́dọ̀ wọn tọ́lọ́run rẹ sí wọn yẹn, ṣáájú àwọn máa ṣe fún ẹni àbí pé wọ́n máa ṣẹ́. Then àwọn míì náà tó garùn tí wọ́n ń wò yín lókèrè, tí wọ́n ń wò ẹ́ pẹ̀lú oore tó ń ṣe fáwọn èèyàn, àwọn kan wà tọ́lọ̀ ní wọ́n ráṣìírí ti ṣẹlẹ̀ ní kọ̀kọ̀, àwọn kan wà tọ́lọ̀ ní wọ́n ráṣìírí ti ṣẹlẹ̀ ní gbangba. Ní tí mo mì ní wípé gbogbo bó ṣe ń gbé àwọn èèyàn jáde yẹn, nípasẹ̀ yẹn kan náà wọ́n fi ń dọ́dọ̀ rẹ, ọ̀ nípasẹ̀ àwọn náà wọ́n fi ń wá. Àwọn kan ń rí bó ṣe ń wá sọ́dọ̀ rẹ, bó sì ń ṣe táwọn náà wọ́n lọ́wọ́ ta gbangba. Ǹjẹ́ àwọn kan náà tó wà tí wọ́n ń rí táwọn àwọn kan rí ta gbangba, wọn ò rí inú, wọn ò rí kọ̀kọ̀? Wọ́n kàn rí i pé wọ́n ń sẹ̀ǹdà àwọn èèyàn sí ẹ, àwọn èèyàn ń wá sọ́dọ̀ rẹ, òun gbé wọn jáde, ọ̀nà wọn lọ àwọn aráàlú yẹn. Àwọn kan ń bẹ, wọn ò rí ìrànlọ́wọ́ tó ń ṣe fún wọn, ṣùgbọ́n náà tó ń gbà àwọn lè mọ̀ ìlọ́lọ́ ní káwọn máa rí. Ǹjọ́ ṣàtúnṣe lórí rẹ̀? Ǹjọ́ túbá lórí ẹ̀? Ǹjọ́ rìn lọ́nà tó jẹ́ wípé èèyàn ò lè ṣe Kọ́ èèyàn ò lè rìn kórí ọmọ mi. Ǹjẹ́ bí torí mì sí yẹn tó mọ̀ wọ̀n bàbọ̀ pọ̀? Àánú tó ń ṣe fún wọn níta gbangba tó gba àwọn èèyàn rí ẹ tí ń pariwo rẹ, tí ń ṣàdúrà fún ẹ yìí, ṣé ní kọ̀kọ̀ àwọn tó ń ṣe àánú yìí fún tí wọ́n máa finú ṣépèlé ẹ, tí wọ́n padà dúró face to face pẹ̀lú rẹ pé ìkà ló ń ṣe fáwọn? Gbogbo àwọn nǹkan yẹn ká gbé yẹ̀wò nínú ayé, torí wípé ibi táyé dé lónìí ìsìn gan, gbogbo àlà ti di pásítọ̀, torí pé níbi táwọn pásítọ̀ bá ti ń ṣẹ̀ṣẹ̀ gbé tí wọ́n sì wá wù, àwọn tí ò ka Báíbù rárá, wọ́n máa ṣe wáàsí fún pásítọ̀. Ibi tí ìmáàmù mọ́sálásí bá ti ń ṣẹ̀ṣẹ̀ gbé tí ń sì wá wù, àwọn tí ò ka kéwú rárá, wọ́n máa ṣe wáàsí fún ìmáàmù. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe náà. Ẹ wàá rí yẹn sìn báyìí, but àwọn tá a wá dojúkọ pípẹ́lẹ́bọ ni wọ́n. Á wà rí i pé wàhálà àwọn òfin bẹ́ẹ̀ pọ̀jù nínú ayé wọn, òtún kọ́wọ́ yìí wọn ò kọ́yé yìí léyà. Ó wá jẹ́ wípé nílé ìjọsìn tiwọn, gbogbo tí ń ṣẹlẹ̀ ní àwọn ilé ìjọsìn yòókù kò máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn. Bí bá ti wá ń ṣẹlẹ̀, kò wọ́pọ̀. Ǹjẹ́ ìrìn àjò tí wọ́n ń rìn nínú ayé, ṣé òun rìn láti ṣe àǹfààní fúnra ẹ púpọ̀ jù ni, àbó òun rìn láti ṣàǹfààní fáwọn táǹfààní tó yẹ kó o ṣe fún? Ṣé ò yẹ wọ́n jẹ? Ṣé ò gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ sọ́wọ́? Ṣé ń tọ́jẹ̀tọ̀ tiẹ̀ nìkan ló mú? Ìjọ ń bá wọn ṣàdéhùn láti pìlẹ̀ wípé ìrànlọ́wọ́ tí ń ṣe fún yín o, ìtẹ̀mí ọgbà nì, àbọ̀ ṣàdéhùn fún wọn? Tápọ̀ bá ń ṣàdéhùn, ṣe tó ń gbà lọ́wọ́ wọn ọ̀pọ̀? Tó bá wá ń ṣàdéhùn, at the end of the day, ṣé ń tó ń fàyọ lára wọn tí kò ní wọn lára? Ṣé ń tó ń fàyọ lára wọn tí kò bí wọn nínú? Ṣé ń tó ń fàyọ nínú dúkìá tó lọ gbà fún wọn yìí, ṣé kò yẹ pé kó ṣé kò mú kó tó máa ṣépèlé at the end of the day? Ẹ yẹ ká gbé gbogbo àwọn nǹkan yìí wò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní àdúrà.
Tó bá ohunkóhun tá a sì láyé, ká fún máa ṣàánú ọmọlàkejì ni. Torí ẹ̀, a gbọ́dọ̀ retí pé bóyá bọ́mọlàkejì ó ṣe san àbí bí ó ṣe ní mọ̀ san ń yín ò kàn wá. Sísan padà oore tá a bá ṣe, sísan oore padà yìí ò kàn wá. Ẹ má expect pé ẹ gbọ́dọ̀ gba oore nípa ṣíṣe oore. Ẹ má máa expect pé ẹ gbọ́dọ̀ gba oore nípa ṣíṣe oore. That is not possible. Oore tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe nítorí ọjọ́ àti sùn, ẹ̀ ń ṣe nítorí pé mi kọ́ ni mo láyé yìí, ní tí mo wá ṣe láyé, mo kàn wá bí ni mo ń lọ. So wọ́n máa retí pé ẹni tí n bá ṣe, mo gbọ́dọ̀ gbà. Àwọn tí mo ṣoore fún wọn padà fífi sàn àsọ̀wọ̀ kí ni wọ́n fi sọ tẹ́lẹ̀? Kí gan ayé tó gbé, kí gan láyé padà sọ ayé tó wà nú ẹ̀, gbogbo tó ṣe sáyé, oore tó ṣe nú ayé, kí lóore tó ṣe nú ayé? O kọ́lé sáyé, o ra mọ́tò sínú ayé, o fẹ́yàwó, bímọ, o sáyé lóore ni, o gbilẹ̀ nínú ayé, o kọ́lé, o ralẹ̀, o lọ lóyìnbó, o ṣe dáadáa nínú ayé. Kí láyé fi padà sọ fún ọ? Kòtò. Kí ni ayé fi padà sọ fún ọ?
Mistake láàrin yẹn o. Ayé ò ní fi kòtò san fún ẹ. Ayé wọn ní fi kòtò san fún ẹ. Wọ́n ní olórin kan fi kọrin wípé màá sì rántí tó sàtúmọ̀ sí ni wípé ilé ayé tá a wá yìí, wọ́n ní dandan kọ́ lówó, dandan kọ́ lọ́lá, dandan kọ́ ni ilé kíkọ́, dandan kọ́ ni mọ́tò, ṣùgbọ́n dandan ni kú. Ikú túláàsì ni, kìí ṣe ọmọ èèyàn ìní ò fi kú san fún ọmọlàkejì. Torí ẹ̀yin pásítọ̀ lè máa fi ń ṣe wáàsí fún wa, ìwàásù àwọn ọmọ àfa mùsùlùmí fi ń ṣe wáàsí, àwọn oníṣẹ̀ṣe náà fi ń ṣe ìrere tiwọn náà jáde wípé ẹ̀mí ẹnìkan kò lè bọ́ látọwọ́ ẹnìkejì, àbí tọ́lọ̀ ń bá sáyẹ̀nsì ló lè ṣe, tọ́lọ̀ ń bá sáyẹ̀nsì kò lè ṣeé ṣe. So tọ́lọ̀ ń bá ṣe ló ṣeé ṣe. Tí ẹ̀dá bá ń gbìmọ̀ràn láti pààyàn, tọ́lọ̀ ń bá fọwọ́ sí wọn lérí pa. Tí wọn yìí náà lẹ̀dẹ̀ ń sọ fún wa wípé kò séwé kan tí ọjà látara igi tí kò nímọ̀ sí Ọlọ́run nínú. Ẹwà rí yẹn lẹ́tí bá tẹ̀ wá sọ pé yẹn ń pààyàn, yẹn ń pààyàn, sí ẹ̀yin tẹ́ jẹ́ pásọ̀ lẹ́kẹ̀ gbàgbọ́ wípé ẹnìkan lè pa ẹnìkan? Ẹnìkan ò lè pa ẹnìkan, àfẹnutọ́nà bá ti kádàrá wípé ọwọ́ rẹ̀ lẹ́mí ló ti gbà bọ́lẹ̀. Ẹwà rí yẹn. Tó kọ̀ wá jẹ́ pé bọ́yá èèyàn ń ṣoore fáwọn èèyàn, àwọn ẹ̀tẹ́ èèyàn ń ṣoore fún yẹn ní àgbẹ̀sàrè kòtò fún yẹn rárá láyé dólè ní kú. Ó ṣoore o, ó ṣoore o, olówó o, olówó o, ó fowó ẹ̀mọ̀ yẹn o, ó fowó ẹ̀mọ̀ yẹn o, ọ̀tálákà ọ̀tálákà o, ọ̀gá òkúrú ọ̀sánra òtírín o, dólè ní kú. Tọ́lọ́mọba lásìkò rẹ̀ bá yá, àárín nǹkan kan ṣe sí i, ọ̀sán nǹkan tá a fẹ́ ṣe sí ẹ, dólè ní ikú, dandan ni.
Ẹlẹ́ẹ̀ni ẹsẹ̀ 6 ni kí ló fi padà sọ fún ọ? Eérú àti iyẹ̀pẹ̀ náà padà sọ. So mélòó mélòó èèyàn tẹ́wá tó ń pè ní ayé ẹ̀, mo sọ̀rọ̀ kò pè mí, ọ̀gá filẹ̀ máa ṣe tiẹ̀ lọ, fi Ọlọ́run lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ kí Ọlọ́run.
Ẹ parí òwe yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel. Mo ṣoore kò gbè mí, ọlọ́wọ́ kàǹkà nínú. Mo ṣe oore kò gbè mí, Ọlọ́wọ́ kàkà nínú, ẹ jẹ́ ká fẹ̀yìn gangan ṣàkàwé. Ẹ wo ti Mr Muhyiddin, ẹ wo oore tẹ́ ẹ ṣe fún un. Ǹjẹ́ ńgbà tó kù lọ́dọ̀ yín sóró rẹ̀ yẹn mú kúrò? Torí pé yẹn gbọ́dọ̀ ronú, kọ́lá bàbá àtọmọ gbọ́dọ̀ ronú wípé àlejò gbé papọ̀ láti kékeré dáyè kan. Tó bá dé àyè kan, oníkálukú lè lọ gbé fúnra ẹ̀, kó máa lọ kọ́lé síbòmíì tàbí kó má gbọ́dọ̀ bàbá ẹ̀ mọ́. Ṣé oore ọ̀fẹ́ wà láti fi jẹ́ wípé etí oore tí bàbá ṣe fọ́mọ, sọ́mọ lóore ọ̀fẹ́ láti mú kúrò lọ́dọ̀ bàbá kó lọ ló ń bòmí, àbí kò lóore ọ̀fẹ́ rẹ̀? Ẹ jẹ́ ká jọ ronú sí i, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Bàbá ń gbé pẹ̀lú ọmọ, bàbá yẹn dẹ̀ ló lọ́wọ́ gan. Ọmọ ẹ̀yọ̀ kan náà ló bí. Ọmọ mi bẹ̀rẹ̀ primary school lọ́dọ̀ rẹ̀, ó jáde primary school, ó lọ secondary school, ó jáde, ó lọ yunifásitì, ń jáde ń lọ yunifásitì lọ́wọ́ òkúta bá jọ ń gbé ni. Bàbá ti mọ̀ wípé wọ́n gbọ́dọ̀ lè rò ó débi wípé tọmọ yẹn bá parí iléèwé, ìṣeéṣe kó máa gbé pẹ̀lú òun, káwọn jọ máa gbé, kó fẹ́yàwó lọ́dọ̀ òun náà, káwọn jọ máa gbé, kó wọn dàgbà, kó wọn lọ fi tágbà rè, kó wọn fi wọn lẹ́nu lé yẹn. Ilé ẹsẹ̀ ṣe at the same time, kọ́mọ lóhùn ọ̀bá bàbá gbé mọ́, kó tẹ̀sí ó di kó parí yunifásitì, àbí gbọ̀ bá parí tí ń ṣiṣẹ́, tàbí gbà tí tó ń gbé pẹ̀lú òbí rẹ̀, gbà tí ó bá níyàwó, ẹlòmíràn lọ lóhùn lọ gbé pẹ̀lú ìyàwó ni, wọn ò lè jẹ́ kí ìyàwó òun máa rí bàbá òun fín, káwọn máa gbé lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, kápálẹ́ lè wà fáwọn. Ṣé bàbá rẹ́dì pé oore tóun ṣe fáwọn ọmọ yẹn, ọmọ rẹ̀, oore tóun ṣe fáwọn ọmọ rẹ̀ yẹn, sóore ọ̀fẹ́ wà fún láti gbóore yẹn lọ bòmíì? Bó ṣe wọ́n lọ́fẹ́ fún un ni tọ́yì láti fún un ló pé tọ̀wọ́ náà lọ kọ́lé tẹ̀ síbòmíì, tí mo bá kúkú náà tán, lọ́wọ́ ò ní jẹ́ kó síwájú mi, ìwọ náà ló sì ní léyìí náà, ìwọ ló ní Ọlọ́run nípa léyìí rẹ mọ́ wa lórí, kò ní jẹ́ ká ta ń gbàǹjo. Ṣẹ́ẹ̀rì wípé àlàfo gbọ́dọ̀ wà. Oore tó máa ṣe fẹ́ dá, má sórí ẹ̀dẹ́ fún ẹ̀dá. Oore tó jẹ́ wípé ẹnìyẹn ó lè gbé kúrò tí yẹn bá ń gbèlú onílùú, kápọ̀ ọmọ Yorùbá tí ń gbélé Ìgbò àbí ń gbélé míì, ọkọ́lé síbẹ̀, ọgbà ìwé ilẹ̀, ọgbà ìwé ilé, ọkọ́lé yìí tẹ gbogbo materials tó fi kọ́lé yẹn, receipt ẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Contractor tó bá kọ́lé, gbogbo ẹgbẹ́ tó bá lè wọ̀ ọ̀nà tó bá tó fi kọ́lé yẹn, receipt ń bẹ lọ́wọ́ rẹ̀. Tó bá fẹ́ kúrò nílùú yẹn tílùú yẹn ò wú gbé mọ́, tó fẹ́ padà sílùú bàbá rẹ̀, tàbí tó fẹ́ padà síbòmíì, tó ti fẹ́ máa lọ gbé bòmíì, ó lórí ọ̀fẹ́ láti ta ilé yẹn fẹ́ni tó ní ìdí ẹ̀ níye tí ó pè rẹ̀ yọ tà. Tó bá ta ilé yẹn, àwọn míì máa fi ilé yẹn ṣàǹfààní lọ títí láéláé mẹ́, àwọn náà tó lè ta fẹ́ lòmíì. Owó tó bá gbà yẹn, yóò lọ kọlu rẹ̀ mí àbí iye tó tún ibi ilé tó jù bẹ́ẹ̀ lọ sílùú rẹ̀. Ló ti ṣẹlẹ̀ tá a ti rí ẹlòmíì ń gbé ní ìlú ńlá bọ̀, nígbà tí ilẹ̀ fi wà ní pọ̀ǹtọ̀ ńlọ́ra lẹ̀ lọ́lọ́ ní kó kọ́lé sílùú ńlá yẹn. Ìgbà tí ó fi lóun wọ 60 years, 70 years, ilé ibi tó kọ́, ibi tó kọ́lé sí yẹn, wọ́n ti ń talẹ̀ ní 20 billion, 20 trillion níbẹ̀. Owó tó ta ilé yẹn àtilẹ̀ ìgbódèlú tiẹ̀, ìlú tiẹ̀ ò tóbi tó lù ńlá yẹn, ó pín owó yẹn sọ́nà bíi mẹ́rin. Ìdá kan nú owó yẹn, ó kọ́ ilé tó ju ibi tó ti kú ò nílùú ńlá yẹn lọ. Ìdá mẹ́ta tó kù yẹn, ó fi ń ṣe àtọ̀nà ayé ara rẹ̀, ó fi dá iléeṣẹ́ kalẹ̀, wọ́n ń jẹ wọ́n mu pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ọ̀rọ̀ àwọn ọmọ mọ̀lẹ́bí lọ́wọ́. Ẹ wù ọ̀nà tí lè yẹn gbà tó fi wúlò fún un. Ǹjẹ́ oore tí wọ́n ṣe fún Muyideen nípa ilé kíkọ́, ṣọ́ọ̀bù kíkọ́, gbogbo ń tọ́ra fún, ǹjẹ́ oore tí wọ́n ṣe fún ìyá àbèjọ ọmọ aráyé le pẹ̀lú ilé tó kọ́ fún, jẹ́ oore tí wọ́n ṣe fún bàbá Súlè Súwé Bèbè, ṣé ó kì í sórí ẹ̀dẹ́? Ṣé àwọn ọmọ wọn lè lọ bẹ̀, tàbáwọn gẹ́gẹ́ lè bọ́ síbẹ̀ kí wọ́n ta ilé yẹn, kí wọ́n kúrò níbẹ̀ kan lọ fi sọlá ń bò míì? Ronú sí i. Pásítọ̀ Àbọ̀lágẹ́bẹ̀, ẹ̀yin náà ronú sàárín yẹn wo, ẹ ronú sí i, torí pé oore ẹ̀yin náà lẹ́ni pé mo ṣoore kò gbè mí, ọlọ́wọ́ kàkà nú ni ẹ parí ẹ̀ délẹ̀ ní báyìí parí rẹ̀. Kéyìí dé gbogbo ẹni tó tá a ṣoore fún ló máa fore sán padà gẹ́bí tẹ́yìn náà sọ rílì. Ẹ ṣoore fẹ́gbẹ̀rún èèyàn bẹ́ẹ̀, ẹ má tiẹ̀ retí pé ṣoore fún yàn, ẹ dẹ̀ má retí pé gba ẹ̀san látọ̀dọ̀ ẹnì kankan. Tẹ́ ẹ bá ti rántí pé ṣoore fún yàn, tẹ́ ẹ sì rántí pé gbẹ̀san lọ́dọ̀ látọ̀dọ̀ ẹnì kankan, gbogbo àbùkù tó má lè wulẹ̀ wá kò ní dùn yàn. Ọlọ́run nìkan ló wá mọ ọ̀nà tí ó gbà tí ó rìn tó fi san ẹ̀dá ní ẹ̀san rere.
Ìrọ̀mọ́ Ọlọ́run jẹ́ kí Ọlọ́run máa san bó ṣe ń san. So mo wá gbà fún yín ni pé má rọ nǹkan kan mọ́yà, máa ṣàánú rẹ̀, ìwọ kọ́ ló láyé. A kú ìfojúsọ́nà àti ìfẹ́ ilé lọ́jọ́ kan, ṣùgbọ́n wá gbọ́, o ò ní gbà kú oníkúkú, o ò ní kú lójijì. Wo ẹni bá lépa ẹ̀mí rẹ̀.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin òbí mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ̀ ń bá mi bọ̀ láti ìpìlẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀ tí a ò fò rárá. Tá a mú láti ìpìlẹ̀ tá a ń tọ́bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ títí tá a fi mú wá sí ibi tá a bá dé yìí. Ilé ayé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ bí wa kò ní nira. Ní tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run kò ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run ọba á bá wa ṣàtúnṣe lórí rẹ̀.
Gbogbo ohun tí à ń retí ní rere tí ó ti tẹ̀ wá lọ pẹ̀lú ògbọ́n ìrọ̀rùn pẹ̀lú kùtù ní a fi tẹ̀ wá lọ́wọ́, a ò ní dààmú. Ẹni ẹlẹ́ni ò ní gba ìṣe wa, tí ẹlẹ́ni ò ní gba dúkìá wa, àmì àṣẹ. Àwa tí a ti subscribe tẹ́lẹ̀, ta ti tẹ notification button ẹ̀ka náà ní ẹgẹ́ mo ti máa sọ fún wa, ẹ̀ka péré ni for lifetime. Àwọn aládé máa jàǹfààní ẹ̀ lọ, ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì wa, YouTube ò ní já kọ́bọ̀ ńbẹ̀. Àwọn olóyè alágbàá yẹn tá a ti wo fọ́nrán bọ̀, tá a ti subscribe, tá a rántí, mo ti rán wa létí nìyẹn, bàbá mi, mọ́mọ́ mi. Ẹ̀yin olóyè alágbàá yẹn tí ilé ayé wa ti da tí ò ní bàjẹ́, tó jẹ́ pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa, àrùn yín létí náà nìyẹn, bàbá mi, mọ́mọ́ mi. Ó yẹ jẹ́ ká subscribe. Ìtumọ̀ subscribe ní pé tá a bá ti tẹ̀ sí i, táwọn fọ́nrán bá ti ń jáde tuntun, àwa lákọ̀ọ́ máa rí. Tá a bá ti wà lórí live, àwa lákọ̀ọ́ máa rí. Tá a bá gbé short jáde, àwa lákọ̀ọ́ máa rí. Táwọn yẹn bá ń comment, tí wọ́n reply sí comment, àwa lákọ̀ọ́ máa rí gbogbo nǹkan tó bá ń lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì wa. Tó yóò àjẹfọkànbalẹ̀ fún wa pé bó ṣoṣù kan tá a bá tó wọlé YouTube, bó ṣẹ̀ṣẹ̀ kan, bó ṣẹ̀ṣẹ̀ mẹ́ta ni, gbogbo àwọn fídíò tó bá ti ṣe jáde, á rí wọn tí wọ́n tò léra wọn ni. Bẹ́ẹ̀ ni àní máa dààmú ká tó rí wọn rárá, àní máa dààmú ká tó máa wá wọn, àti ẹ̀ní wá wọn wọ́n wọn máa wá sọ́dọ̀ wa. So fídíò táwọn wò yìí, ẹ tẹ̀lé mi ká lọ ká subscribe. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àyè tẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká bìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé ní sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká bọ́ ti aago yẹn. Aago yẹn paradà, yóò da aago mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Iṣẹ́ tẹ kọjá wà tó fóònù yín tàbí kọjá wà láàfíà, ẹ tẹ́ tòkè ẹ̀ pátápátá. Wọn kò ní ẹ̀dúdú mi fóònù mi, wọn kò fún mi fóònù mi, wọn kọ AWS ẹgbẹ̀rẹ̀ rẹ̀ gangan ní kátẹ́. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn, ìtanilólobó nìyẹn tí wàá fi ń yé wa wípé ní kété àwọn fúnra bá ti ń jáde sí live ń jáde, church ń jáde, wàhálà àkọ́kọ́ tó kọ́kọ́ máa ní tó lọ lórí channel. Then subscribe yẹn gangan yóò fún wa lórí ọ̀fẹ́. Gẹ́gẹ́ bá ti máa ń sọ wípé tá a bá wo fúnra tuntun tán, kò ní tí wa kò ní rẹ̀ wá lónìí fọwọ́ dátà jẹ́ wá yà káwá lọ sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, kátó sílẹ̀, kátó sílẹ̀, kátó sílẹ̀, káwá wò wọn lẹ́yìn òkè èjìgbà àtàtò wọn yọ̀ọ́dùn wá rí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Á wà á rí i pé bàbá ṣe ń wọ àwọn fídíò yìí sí, àwọn fídíò tuntun tá à ń wò yìí yóò máa yé wa dáadáa pé àṣebi tọ́lọ̀ ti ń bọ̀ nìyí, àṣebi tọ́lọ̀ ti pilẹ̀ nìyí, àsáàrin ẹ̀nì àṣebi tá a dojúkọ nìyí. Ẹnìkan wá ní kọ́ wa, ẹnìkan ní ṣàlàyé ẹ̀fọ́ àti ọmọ fi yé wa yékéyéké. Pàápàá jùlọ tí bàbá bá láwọn fídíò yìí, ẹ pe àwọn ọmọ táwọn, ẹ pe àwọn ọmọ kẹjọ wò ó, ẹ pè yẹ, ẹ pe bàbá, ẹ pe àwọn aládùúgbò, ẹ pe alábàágbé yín, ẹ pe àwọn tẹ́jọ wà ní community kí wọ́n subscribe torí channel yìí, kẹ́ máa wo channel yìí dáadáa, pàápàá jùlọ torí àwọn ọ̀dọ́ ìlàfígbà fídíò sí jáde. Ẹ má jẹ́ ká kúnu, ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa kí wọ́n sá prápra láti kékeré. Ẹ jẹ́ ká àwọn ọmọ wa, ká kó àwọn ọmọ wa kí wọ́n jáfáfá láti kékeré. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa kí wọ́n lè sọ tó wà nínú wọn jáde fún gbogbo èèyàn. Kì í ṣe pé kọ́mọ ó sọ̀yájú, kì í ṣe pé kọ́mọ búyàn, kì í ṣe pé kọ́mọ sàrífísì ẹni tá à ń sọ yìí, but kọ́mọ ó lè sọ èrò ọkàn rẹ̀, kí ni ń wù gan-an nílé ayé. Ẹnìkan fẹ́ bùn ní nǹkan ni nǹkan fẹ́ ràn lọ́wọ́ ni kó lè sọ tí ń wù jáde. Tí wọ́n bá ń bi lọ́rọ̀, kọ́ máa sọ tó wà nínú ẹ̀ jáde fún wọn pé tó ń wù mí, tó wù mí nì. Tí èsì kọ́ bá yẹn ni yóò ti ṣoore fún wọn tán, yóò wá jẹ́ pé tí ó wù ni wọ́n ṣe fún un, tí ó sì ní ní àtúnṣe mọ́ tàbí yóò ti wà wasted. Ẹ wà nìyẹn. So ilé wa ni wa kò ní bàjẹ́, jẹmu wa kò ní nira. Ọpọlọ ẹ̀yin bàbá wa náà là ń lò, ọpọlọ ẹ̀yin ìyá wa náà là ń lò. Ọpọlọ yóò ní jọba, àlàkà yóò ní tán lórí yìí o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ, àwa ti ṣàdéhùn fún wa, a ó máa gbé wá fún wa lẹ́yọ̀ kejì. Gbogbo ohun tí ń lọ nílẹ̀ Yorùbá pátápátá, ẹ tẹ̀ sórí channel yẹn, subscribe, ẹ tẹ notification button. Tí bá ti ń lọ, tá bá ti ń lẹ́yọ̀ kejì lá máa gbé wá fún wa. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́ máa kò ní la dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Adúpẹ́ gan, adúpẹ́, adúpẹ́ nípa ẹ bá wa wò láti bẹ̀rẹ̀ dópin. Á inú wa dùn gan o. Ilé ayé yóò ní bàjẹ́ o, iṣẹ́ yóò ní dàrú. A ò ní kúkú ọ̀wọ́wọ́, a ní kú lójijì, a ó dàgbàlagbà, a ó darúgbó, a ó fọwọ́ pa, a ó fèrègì jobì nínú ọlá ńláńlá, nínú ìdẹ̀ra, nínú àlàáfíà, nínú ilé ńláńlá, nínú ọ̀rọ̀ ńláńlá. Bẹ́ẹ̀ náà ló máa rí fún gbogbo wa, àmì àṣẹ. Ẹ subscribe ká tó máa lọ. Tẹ́ bá ti subscribe, ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.